They say kò sí ẹ̀tàn rárá. Rárá, rárá. Not how far, but how well and good. A chance is enough for me. Accept me please. Mo wà fún ọ lọ́jọ́ gbogbo. Lọ́jọ́ gbogbo. Ọkọ wa ni. You are the love of my life, love of my life. Ọkọ wa. Ọkọ wa ni. Ìwọ láyọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ọkọ wa ni. Ayọ̀ ọkàn mi. Ọkọ wa ni. Ìfẹ́ ọkàn mi. Ọkọ wa ni.
Káàbọ̀. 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 Káàbọ̀ o. Pẹ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sir.
Olórí mi, ọkọ mi.
You are welcome, sir.
Pẹ̀lẹ́ o.
Ọ̀gá, àbí sẹ́rù wà ní mọ́tò káwá kò ní?
Pẹ̀lẹ́ mọ́ o.
Ẹ rà mà.
Ìrora mọ́ o.
Ẹ káàbọ̀ ọ̀gá. Ọ̀gá, àwọn ọlọ́pàá tiẹ̀ sọ nínú news nípa kíní tinted. Wọ́n ní wọ́n máa mú yàn. Àwọn ọlọ́pàá wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀sán.
Àwẹ̀ wà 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 wà. Enough is enough in this house. Ah, ariwo ìṣáá ni. Can someone explain to me what is going on in this house? Tó jẹ́ pé mo ti ń hàn látàárọ̀ lẹ́nu gate, ariwo ṣáà lẹ́kàn pa. What is wrong with you?
Wọ́n sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ àbí?
Can someone explain to me what is going on?
Wọ́n ò lè sọ̀rọ̀. Wọ́n ò ní lè sọ nǹkan kan. Because tí wọ́n bá ṣàlàyé nǹkan tó fa gbogbo ariwo yẹn fún ẹ, ìwọ fúnra rẹ ojú á tì ẹ́. Ṣé mo pa àwọn ìyàwó ẹ aláìní tìjú ni wọ́n? Shameless people. Anyway, olówó orí mi, how was your day?
Mama, ó dàbí ẹ pé ẹnu ẹ kò ká àwọn people yìí.
Oh.
Because you won't be in this house and allow these people turn my house into rubbish.
Kí ni problem tèmi pẹ̀lú wọn? Adults ni wọn, nǹkan tó bá wọn náà lè fi ra wọn ṣe. Nígbà tí mi ò wá run crèche ń bí báyìí.
Well, how was your day, jare? My dear, you're welcome.
Oh, I would like to introduce to you your new wife. Oh, sorry, my new wife. Ìyàwó tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́.
Oh, really? That's nice.
Hey, mo dáràn. Ó dẹ̀ ń wò sínú ẹ sínú ẹ, mo jókòó sí.
Calm down.
Tó ṣẹlẹ̀.
Àní o calm down.
Wọ́n ṣe handing over, wọ́n ṣe handing over, pé wọ́n ti ń sọ ìyàwó ẹ̀kan, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ń wò bí nànà mú.
Àní o
Wọ́n wò bí nànà mú, mo ti gbọ́.
Jùmọ̀kẹ́.
Ẹ ọmọ mi kò lè wọ̀.
Excuse me, please.
Ìgbà wo ni mo débi náà?
O gbọ́rú ẹ̀rí. Ṣé bí bákan ni mo ṣe introduce ìwọ sáwọn yìí?
Àwọn dára tútù ni náà, ẹ̀yin wọ́n gbàgbà, ẹ̀yin tẹ̀mí ò gbàgbà ẹni tí lọ. Mo sún kéènì gan mímí ilé mi ilé anybody sẹ́yìn ni mo sọ. Àjọ ládéhùn yẹn.
My dear, you are welcome into our midst.
Mi ò gbọ́ Yorùbá.
Ìgbà ẹ nínú ilé yìí, ó máa tù wá lára. Ẹsẹ̀ tó gbé wọlé sínú family yìí, Ẹsẹ̀ rẹ̀ ló máa jẹ́. You are welcome once again.
Ó sọ̀rọ̀.
Calm down.
Anyway, àbọ̀ wa bá lọ̀rọ̀ tí this is Princess Ọmọtọ́lání Àjọkẹ́ Adégbènrò from the royal house.
Lẹ́nu sọ̀hún pé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún jọ sọ ya wèrè sọ ìrè òburú. Ẹ dákun, kí ni ń wí? Ṣé òyìnbó náà lẹ forúkọ orúkọ ẹ̀ náà ló fòyìnbó tọ́ tuntun tó bá wọn? Ẹ fẹ́ rí wèrè.
Ah, and again, to introduce her properly. Ẹwẹ́ ń tẹ́ dúró yìí síwájú yín, ọmọ ọba lẹ̀ ń wò yìí. By the time tí ọba bá máa fi kan ìdílé wọn, ọmọ tó bá bí fún èmi ọkọ yín ni ọba máa kàn. That is to say, ìyá ọba lọ́la ló dúró yìí. Èmi tí mo tún wá dúró wájú yín, èmi náà ń pè ní awaiting bàbá ọba lọ́la, and she's a good wife material.
Hey, mama.
Ṣọ́ọ̀ṣì wẹ́rẹ́ sọ̀rọ̀ ẹ̀.
Mama. Hey. Ọ̀yà mi rẹ́nu o.
Kíni? Ní kíni?
Ah, thank you, ma. Mo dẹ̀ kẹ́yìn náà o, ẹ̀yin ìyàwó mi.
Kà yọ. Kò ní yọ bí mo ṣe sọ fún ọ.
Kò lè ní yẹ.
Ó sì òfò ni.
Ó máa ṣọ́kù.
Àbórí eléyìí burú ni.
Ó máa ṣubú, ó máa ṣubú dànù.
Ẹ take it easy, ẹ take it easy. Ọmọ tẹ́ ń wò yóò lápọ̀n, kò fi bẹ́ẹ̀ gbọ́ yóò bá dáadáa, ìlú òyìnbó náà bí sí. Ẹ wo gbogbo bó bá ṣe sọ pátápátá ní kẹ́ bá mi gbà.
A lè bá gbà bẹ́ẹ̀ bó ṣe wà yìí, akọ Yorùbá tó bá jẹ yẹn ni akọ ẹ sódà àwọn ata dúró yìí, especially èmi kiri burúkú tí mo dúró yìí, ìyáálé la jẹ́ sí ẹ.
Ah, Malaika, káì káì, Malaika, so o ti gbàyàwó ni tó fi sọ pé O ṣe sọ pé ìyàlé lọ jẹ́
Èmi ò gbàyàwó. Àwọn tó máa ní kò lè ní da, kò ní lágbá fún ẹ. Ó fẹ́ lọ́gùn fún mi ní kò ní lágbá fún ẹ.
Ah, ìyáálé-
Àfẹ́yàwó.
Àfẹ́
Àní tí fọ́ọ̀sì ò lè wọlé.
lọ.
Darling, Where is my room?
Sweetheart.
Ah, nínú bo?
Mama.
Yes, my dear.
Ẹ máa bá mi mú lọ, kẹ́ bá mi wá yàrá fún. Bẹ́ẹ̀ni, kí yàrá yẹn súnmọ́ ẹgbẹ́ yàrá tí kẹ́ lè máa bá mi take care.
No problems about
Ah, that is good. Ẹ baby mi, wàá tẹ̀lé ìyàlé ẹ̀, wọ́n á lọ bẹ́ẹ̀ wá yàrá sọ́wọ́.
Thank you.
Ẹ máa excuse me.
Wá lọ síbo? Níbo òpó dọ́jọ́jọ́?
Mo pẹ́ fi mí lẹ̀ jọ́.
Ṣé òrì ọ? Ṣé òwò rọ́ṣà ni? Mo ní ṣé òwò rọ́ṣà ni?
Roster báwo? Ah, ẹ tiẹ̀ dúró ná, leave me. Ibo ni wọ́n ti gbọ́ pé wọ́n bá yàwó tuntun dorun rí? Ah, nígbà tiẹ̀, for good 6 months àjọ wà nínú yàrá ni.
Ẹ wá gbà.
Gbọ́nà o, in the next 2 weeks mo máa wà nínú yàrá ẹ̀.
Kò possible. Kò fojú mi wo bí bàbá.
Anything tẹ́ bá fẹ́ ṣe.
Kò possible. Wàá lọ 2 weeks pẹ̀lú ta ni?
Ọ̀gá. Ọ̀gá.
Ó lè gbé jẹ, ó lè gbé jẹ, ó lè gbé jẹ, ó lè gbé jẹ.
Ta ló ní?
Ó gbáriwo ni.
Onígbàriwo mo rò pàtọ́dọ̀ rẹ ní.
Bá a ti ń yàwó ìsáré wẹ̀ nìkan ní tó báyìí sọ̀gbọ́n níbi sẹ́yìn.
Níbo ló ń lọ? Ó lọ́ọ̀bì kankan. Ó lọ́ọ̀bì kankan. Ó lọ́ọ̀bì kankan ni mo sọ. Tẹ́lẹ̀ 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 wẹ́rẹ̀.
Àwé ìwọ lọ́jọ́ ló jẹ́ ìjọ mi lójú. Wọ́n ilé olórogún, ilé ewu, ilé olórogún, ilé òjàngbọ̀n, ilé wàhálà.
Ṣé dókítà recommend obìnrin fún ọ̀gá ni ẹ ṣe fẹ́ lọ́wọ́ ẹnu ṣe mo débi wọ́n ti fẹ́ mẹ́ta o.
Ọjọ́ lójú lẹ́jọ́ mi lójú bọ́n ṣe lu aran rẹ ni àlùpàmọ́kù ni. Ìgbé ni.
Tó wá wọ ọmọ dọ́dà mi jẹ́ pé dẹ́tàkú dé tí ọ̀gá tó mú wọlé, ṣé èsì pọ́ ọmọ fẹ́? Ah, wọ́n ti jókòó lọ́mọ inú o, ṣé fòun ní yọjọ́ mọ̀ yẹn àbọ̀ tí ṣe.
Ọgbọ́n Yorùbá wí ni wọ́n yà wọ́n ní fẹ́ ìyàwó mẹ́rin yọ fúnradùgbò lóúnjẹ ni ọ̀dà kẹ́bà fúnradùgbò lóúnjẹ dúró jáde àwé.
Èmi náà bímọ.
Ọ̀dà kẹ́bà fúnradùgbò lóúnjẹ ṣé ọ̀gá nìkan èèyàn mẹ́rin sólè sólè ààrẹ ààrẹ ààrẹ.
Tó ṣe bẹ́ẹ̀ tí máa ṣe láti jọ iná nìyí tó ó ti mọ́ ọ la.
Orí ọ ti mọ́ mi lára ni ẹ dùn mọ́ mi ní.
Ṣé n sọ kíni kan fún ọ? Wo, ó lè dàbí kíní o mọ́ pẹ̀lú ariwo tó ń gbọ́ lójoojúmọ́ yìí, yóò ti yọ bí 50 years kó nu tó lò láyé o.
Àwọn mẹ́fẹ̀ẹ́ o kò sọ.
Kí ló ariwo báyìí? Ọkàn tèmi ò gbé.
Ẹ̀sùn àṣẹlẹ̀ wọ́n ṣe lu aran rẹ ni.
Kí n tó bọ́ ta.
Wọ́n burú gbẹ̀ bára.
Kí n tó bọ́ tẹ̀mí mi ti fẹ́ bọ́ fàràǹdà.
Ọbẹ̀ gbọ́.
Àmọ́ rẹ̀ rìn mọ́ rẹ̀ rìn ní mò ń sunkún ni.
Ìsọmi sọkún.
Yàsí ẹkún rẹ̀ sẹkún tìṣà náà ẹkún ìbílẹ̀ ni ó ti ṣe wú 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 wú. Ó tiẹ̀ ti mọ́ wọlá. Ẹlẹ́dàá mi.
Láì sọ̀rọ̀ àpáàdì kí wọ́n sì máa jẹra wọn yà báyìí. Àmọ́ gbọ́gà náà, ọ̀gá náà ń pè it's okay, it's okay, it's okay, wọ́n ìpọ́nmọ ọlọ́mọ.
Mo understand, but ọjọ́ tó ń sọ yẹn mo lè ráyè. Okay. On the 7 will be fine. All right. Oh, baby. Ah, try and understand, baby. Baby. Ẹ káàárọ̀ ma. Ọ̀gá wà lọ́fíìsì wa.
Mo mọ̀ tẹ́lẹ̀ ni. Jọ, ṣọ́ wà pẹ̀lú ẹ̀?
No ma, ọ̀gá nìkan ló wà lọ́fíìsì wa.
Ó lè ṣọ́.
Bẹ́ẹ̀ ni ma.
Torí olórí burúkú ara wọn dágbére fún mi nípa àwọn jáde. Kó má jẹ́ ṣe lọ́wọ́ ka mọ́nú ọ́fíìsì.
Rárá ma o, àwọn nìkan ló wà lọ́fíìsì wa.
Eh? Oh my God! Kí lélẹ̀? Àbójú mi ń deceive mi ni. Wọ́n bí next time tó bá tún bá mi sọ̀rọ̀, yé máa ṣe báyìí.
Ẹ má bínú ma.
Mi ò like ẹ̀, máa dúró kó máa straight.
Yes ma.
Àbí bó ṣe máa ń ju náà ni tó bá ti ń bá Àyìndé mi sọ̀rọ̀?
Ah, rárá ma o.
Ah, má try ẹ o.
Ẹ má bínú ma.
Ó wà dangerous. Because tó bá lọ ṣerú nǹkan báyẹn, ó rẹ̀ kó fẹ́ kó bá ọkàn mi ni.
Ẹ má bínú ma.
Okay?
Yes ma.
Má ṣe how ṣe ni kò kọjá síbẹ̀.
Ọmọ́tọ́lá, this is an office and I transact business in this office. O kò lè dédé wá sí ọ́fíìsì mi kó kọ̀ walk in at any time tó bá wùn ẹ́.
Ìgbà tó máa kúrò nílé lónìí, kí ló dé tó pè mí?
Ọmọ́tọ́lá ní, but we slept together. A jọ sùn papọ̀ ni.
Fine, mo mọ̀ pé a jọ sùn papọ̀ ni. Àmọ́ ìgbà tó máa kúrò nínú ilé, ó yẹ kó mú fóònù ẹ kó pè mí. "Hello Tọ́lání darling, mo ti fẹ́ kúrò nínú ilé." Ìgbà tó tún drive kúrò nínú ilé tó ń drive bọ̀ lọ́fíìsì ẹ̀, ó tún pè mí náà. Ó tún wá wà nínú hold up, ó mú fóònù ẹ kó sọ pé, "My darling, mo wà nínú hold up ni o, má bínú o." Ó tún pè mí. Ó tún gbà di ATM, ó pè mí náà. Ó tún wá dé ọ́fíìsì, ó tún jókòó, ó tún mú fóònù ẹ kó pè mí lórí fóònù pé, "Hello Tọ́lání darling, mo ti wà nínú ọ́fíìsì o, bóyá o mọ̀." Ó tún ṣẹ̀yẹn náà. Ó dùn mí gan-an. Ah.
Okay, Ọmọ́tọ́lá, I'm sorry.
Okay.
I'm sorry. So now, Ọmọ́tọ́lá, what exactly is the issue? Kí ló fẹ́ gangan?
Mo wá kí ẹ ni. Can I have my keys?
Ọmọ́tọ́lá ni.
Yes.
Máa bẹ́ẹ̀ lé. You can have your leave, máa bẹ́ẹ̀ lé.
Kò possible. A jọ máa close ni.
Ọmọ́tọ́lá ni. A jọ máa close.
Yes.
Okay. Hello, sir. Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, mo receive my, yeah, bẹ́ẹ̀ ni sir, mo receive emergency call kan nísinsìnyí ni. Wọ́n dẹ̀ ní kí n sáré wá fún meeting kan, sir. Ah, ẹ má bínú sir, ẹ mọ̀ pé kò ń ṣe wà mí. Ah, okay, ẹ sir. Ẹ okay sir, okay sir. Ẹ ṣáà lè ṣe meeting yẹn lọ́la, sir. Ah, ẹ ń travel. Ẹ ọ̀túnla ẹ náà wà okay, sir. Ah, ẹ ṣé, thank you, sir. Thank you, I'm grateful. Ọmọ́tọ́lá mi.
Yes.
Mo ti close.
Better. Oh yeah, now. Okay.
Ọ̀rẹ́ mi, látìgbà tó ti mú quotation ìwà mo ti wò, The truth is that budget wa ò gbé nǹkan tó wà nù kínní. Agbára wa ò ní ká. Gbogbo wa la mọ situation nǹkan tó ń lọ nílùú yìí. Gbogbo àwọn nǹkan báyìí tí wọ́n jù. We can't afford to pay this amount lórí project yìí.
Yeah, well, truth be told, economic state ìlú wa yìí lọ́wọ́ yìí kò rọgbọ. So, èmi, in fact, mo ń yin àwọn èèyàn bíi tí tó ní ìyàwó mẹ́rin, àwọn míì ní márùn-ún. Àwa tá tẹ̀ lẹ́yọ̀ kan gan-an, seriously, à ń complain.
Daniel, ṣé kí n sòótọ́ fún ẹ?
Yeah. Okay.
Àwa tá a níyàwó mẹ́rin, n tójú wa ń rí òun ṣe kékeré àkọ́ kí n lè sọ síta ni. Tó bá ró níyàwó kan méjì tó lọ rò pé ó easy, kò easy o. N ta.
Ah, kí ló dé gbé call ẹ̀ náà? Pick your call.
Ọ̀rẹ́ mi, mọ́mì ni, mọ́mì ni.
Ah, mọ́mì ni. Ṣé tó bá tẹ̀ jẹ́ lòmíì ni, mo lè understand, but mom sí ẹ̀. Ah, ah. Mo mọ bó ṣe nífẹ̀ẹ́ wọn and then akitiyan wọn lórí ọ̀rọ̀ ẹ̀. I mean, pick the call.
Ah, ọ̀rẹ́ mi, má dá mọ́ sí mi lóhùn. She is just overly sensitive on little things. Nǹkan tí ò tó nǹkan náà máa ń kà kún. Ṣe bí lánàá ni issue kan ṣẹlẹ̀ ńlé táwọn tí mo kó jọ sílé tán bẹ̀rẹ̀ sí fa wàhálà. Ibi tá a ti ń pariwo lọ́tún lósì lóhùn mi fi há. Wọ́n wá pè sásìkò. Ìgbà tó ń pè mí, ohùn mi tó ń gbọ́ lórí fóònù pé kò clear, òun ló fà á. Láti àná yẹn náà ti mú mi pè. Èní lásán, wọ́n ti pè mí kí n tó máa bọ̀.
Eh, but that's the more reason why tó ṣe gbọ́dọ̀ gbé. If not, she's gonna be more worried.
Wo ọ̀rẹ́, tí n bá gbé ń sìn, wọ́n ṣe máa máa disturb mi tán máa máa pariwo ni, "Excellency, ṣo ti jẹun? Excellency, ṣo ti jí? Excellency, ṣo ti sùn?" Ṣé mo wá jọmọdé ni?
Ṣẹ̀dúnú, excellency, excellency tó ń pè tí wọn náà dẹ̀ ń dáhùn. Ṣó di gómìnà pa ẹ̀?
Ọ̀rẹ́ mi, for the fact pé mo propose láti jẹ́ governor ìlú yìí, for the fact pé mo bá wọn lẹ poster tán kọ "vote for so so so", for the fact pé mo bá wọn tiẹ̀ ṣe primary, bó tiẹ̀ jẹ́ pé mi ò wọlé primaries, mo gbọ́dọ̀ máa pera mi l'excellency. Kò gbọ́n tán sọ ni, wọ́n ní if you can dream it, you can have it.
Seriously?
Mo advice ìwọ náà kò bẹ̀rẹ̀ sí pè mí l'excellency.
So, nísìnyí torí pé you can dream it means you start calling yourself by that name.
Oh.
Impersonation ni o, kò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ìwọ ló rò bẹ́ẹ̀.
Anyhow, jẹ́ ká tiẹ̀ pa ọgbọ́n yẹn tì. Sórí proposal tó wà wájú yẹn, whatever you're gonna do, you just doctor it and make sure it flies.
Màá yọ 20%.
No problem.
You're okay with that?
Just let it fly.
Good. Ká ṣe mi àti approve ẹ̀.
Your governor.
Now you're talking.
Máa tán rẹ̀.
Àtó ìwọ gan fúnra ẹ̀ gan, o lè try láti gbá kùtì.
After all, he's our husband.
Ṣé mo pẹ́ ti bẹ̀rẹ̀ kó sọ́nù nù lẹ́yìn lálẹ́ yìí o? Ṣé bíbí kan làyìndé máa wà? Àyìndé wà nù lẹ́yìn, ó sá pamọ́ fún mi àbí? Ó sá pamọ́ fún mi àbí? Tẹ́lẹ̀ mọ̀ pé mi lórúkọ, ṣé mo pé mi ní gbà? Mi ò ní gbà, èmi lórúkọ o. Anybody tí Àyìndé bá wà lọ́dọ̀ ẹ̀, wo, mo ń bá ka yín mọ́ bẹ̀. Ah, ẹ dẹ̀ mọ̀ pé mi fi oorun mi fi ṣe rárá. Ẹ wá fẹ́ máa fọ́run mi dùn mí. Onídìí ọ̀sẹ̀ kan, ah, mi ò ní gbà. Senior M, Senior M, tó bá jẹ́ ọ̀dọ̀ yín ni Àyìndé wà ń bẹ̀ yẹn, ẹ bá mi lè bọ́ta. Senior M, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀ o, ò jẹ́ gbé Àyìndé sínú ilé tó dà pọ̀ sẹ̀mí ni, ó jẹ́ ṣe bẹ́ẹ̀. Egbére, egbére, wàá sọ pé ò gbọ́ pé mo ń kanlẹ̀kùn. Tó bá yẹ pé ọ̀dọ̀ ẹ lọ́kọ mi wà á better kó sílẹ̀kùn sí kó bá mi mú nǹkan mi bọ́ta. Nítorí pé mi mo ní lọ́sẹ̀ yìí, ó mọ̀ pé orúkọ tèmi ló wà lórí roster. Mi ò fi orun mi ṣeré o. K'anybody má bá mi dọ́dọ̀ kú dọ̀wọ́ o. Ó dáhùn àbí? Ah, ogun máa ṣẹlẹ̀ ní èní. Lálẹ́ yìí, máa pa somebody. Mummy wa. Mummy wa, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀ yín torí Ọlọ́run. Tó bá yẹ pé ọ̀dọ̀ yín ni Àyìndé wà, ẹ jọ̀ọ́ bá mi káàtọ̀ kúrò lórí ẹ̀, ẹ jẹ́ kó bọ́ síta. Mummy wa, ṣé kò yẹ pé ọ̀dọ̀ yín l'Àyìndé wà? Tó bá yẹ pé abẹ́ yín ló ti ń dún, ẹ bá mi lè bọ́ta o. Ẹ bá mi lè bọ́ta o. Wọ́n dá mi lóhùn, wọ́n fẹ́ sọ mí di wèrè. Everybody ò dá mi lóhùn. Ẹ ṣe bí ibi bí ibi kọ́sá ni Àyìndé wà nù gbogbo bíbá. Ah, ní ọ̀sẹ̀ tó kàn mí, tó yẹ pé mi lórúkọ kò sí wàhálà. Ẹ wá bọ́ta ń bíbá gbogbo yín. Ẹ wá bọ́ta. Ẹ bọ́ta ń bíbá ẹ. Ẹni tí bá ká Àyìndé mọ́ lábẹ́, tó yẹ pé yàrá ẹ̀ l'Àyìndé ti fẹ́ bọ́ta ní ibi bá, máa pa onítọ̀hún. Lọ́rùn mi, lọ́sẹ̀ kan tí ò tó mi, ọ̀sẹ̀ kan tí ò tó mi.
Ariwo àti lọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kọ́nà lálẹ́ yìí. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ gbé. Ẹ ká mi mọ́ bí. Anybody tí bá ká mọ́ lọ́dọ̀ ni mo sọ. Máa yẹ bàjẹ́ lómi. Lórun tí ò tí tó mi. Orun tí ò tí tó mi ọ̀sẹ̀ kan tó yẹ pé mò ń wò pé kọ́ bá mi extend ẹ̀. Wọ́n ti fẹ́ máa bá mi jẹ́ inú ẹ̀. Àyìndé!
Ayé yìí ò lè, ilẹ̀ ń yọ̀. Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́.
Aláyìndé, ta ni nínú wọn tí ò fẹ́ jèrè ara ẹ̀ débi tó fi máa jèrè ẹ, tó ń fún ẹ ní wàhálà, tó ń fún ẹ ní ìdààmú ọkàn?
Màámi, ẹ mọ́rú ọmọ tẹ́ ẹ ní o, ẹ mọ́rú ọmọ tẹ́ ẹ ní o.
Mo ń gbọ́.
Ṣe rí táwọn people ìbá continue láti máa constitute nuisance nínú ilé mi, I will send them out of my house and get new wives. Bẹ́ẹ̀ni, mo máa fẹ́ yàwó tuntun mi wọlé, and àwọn ọmọ tó wà responsible, tó ní láárí, tó lálùbáríkà ni màá fẹ́ wọnú ilé.
Kò sígbà tí má kú ò ní kú. Ta ló ń takú tọkọ? Kò sígbà tí má kú ò ní kú. Àwọn ọmọ tálákà kan hàn hàn, àwọn ọmọ tí ojú ọ̀rọ̀ lárí, tó ń wá sílé ọlá, tó wá máa ṣe gàlè gàlè gàlè. Ìwọ ló sì fàyọ̀ fún wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn ọmọge pọ́ńta ọ̀rọ̀ ọmọkùnrin tó ga tó sẹ́ẹ̀tì báyìí.
Màámi, Wọ́n wá múra wọn ní méjì méjì, wọ́n sọ lémi di club Chelsea, Arsenal, wọ́n ń da gbogbo inú lérú.
Wọ́n pọ́ńta.
Tí n bá dé, tí n bá bẹ́lẹ̀ ìwí díẹ̀ báyìí, ìkejì tí hàn mí. Tí n bá ti yíjú sẹ́lẹ̀, ìmí àtún hàn mí. Mo wá wà nú lémi, mo dàbí àjòjì, mi ò lè control lémi mọ́.
Ìwọ ló gbà fún wọn, ìwọ ló gbà fún wọn. Wàá wà nù ilé wọn, wàá lọ bá wọn kọ̀ọ̀kan, wàá sùn tì wọ́n, wọ́n tún ń kọ̀ǹpléènì.
Màámi, ẹ tún wá mọ tó fọ́ ni, àní wọ́n tún yí roster. Ọ̀tọ̀ lẹ́ni tẹ́ máa bá ń bẹ̀, ńgbẹ́ bá jí láàárọ̀ tẹ́ ti rò pé mo pé ló kàn, ńgbẹ́ bá máa wo roster, wọ́n ti parẹ́, wọ́n ti kọjú mọ̀kẹ́. Ibo náà ti ń ṣerú ẹ̀.
Àlórí wọn ò pé sẹ́ẹ̀, orí wọn ò pé. Òótọ́ ọ̀rọ̀ lèmi sọ fún ẹ yẹn o. Ṣé o ti gbọ́ mi? Ìwọ ṣá máa wò wọ́n ràn. Sọ fún wọn pé mò ń bọ̀, o tiẹ̀ lè má sọ fún wọn. Èmi ń bọ̀ o, èmi ò lè jẹ́ kán pa mí ní ọmọ.
Ẹ má jẹ́ àsọ.
Ọmọ kan ṣo tí mo bí, tí mo tọ́, tí mo jìyà lé lórí. Bàbá ńlá kú bàbá wọn, wọ́n wá jẹun ni. Tí ò bá dẹ̀ tẹ́ wọn lọ́rùn, kán lọ họ́ọ̀gì transformer.
Kán wá bí gbà lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Sórí tó bá ti délé, ìwọ ṣáṣì bẹ́ẹ̀ ni pé orí nǹkan kan. Èmi fúnra mi ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ bí ìjì ni. Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lẹ́nu bẹ́ẹ̀, orí wọn ò sí bẹ́ẹ̀.
Màámi, ẹ má pẹ́ kẹ́ tó wá o.
Mi ò ní pẹ́, mi ò ní pẹ́.
Ẹ má pẹ́ o.
Kíní kan ni mo tiẹ̀ tún fẹ́ wá sọ fún ẹ. Látẹ̀ní lọ, má tún jẹun wọn mọ́, ìyẹn tún kọ́. Má tún jẹun wọn mọ́. Wọn máa wó oògùn ọ̀fẹ́ kiri, Ọlọ́run má jẹ́ kán pa ẹ̀ fún mi.
Màámi, ẹ má worry.
Jẹ́ ń worry.
Màámi, ẹ má worry, ẹ jẹ́ mú búrẹ́dì eléyìí ti tó.
Mo máa gbé páàkì mọ̀tínà fún ẹ wá, òun ló máa jẹ́ tó máa títí máa fi dé.
Màámi, mo ń lọ sọ́fíìsì ni, mi ò lè dúró gbé mọ̀tínà.
Wọ́n ní àní onísùúrù ní Àní wàá gbé dúró.
Mi ò lè dúró gbé mọ̀tínà, màámi. Màámi, ẹ like wàhálà, ẹ jẹ́ àlọ́.
Mo like ẹ̀ kú kú.
Wàá gba mọ̀tínà lọ́wọ́ wọn.
Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ọ̀rẹ́ mi ṣe pẹ̀lẹ́. Ayé kò lè rárá.
Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí inú yín dáadáa kẹ́ ẹ máa gbọ́ mi. Ẹ wo bí òṣì lẹ́ ń ṣe o. Ẹ ò dẹ̀rẹ́ ní bá yín sọ̀rọ̀ wípé òṣì lẹ́ ń ṣe. Especially ẹ̀yin méjèèjì.
Dádì kínní, ṣé ẹ ti sọ̀rọ̀ tán àbẹ́ sọ́sẹ́kù? Ìwọ mò ń bá wí. Mo ní ṣé o ti sọ̀rọ̀ tán àbó sọ́sẹ́kù? Aláràká dédé. Ìwọ tó tẹ̀yẹ lọ́mọ ṣe tó ń pa lákàrà. Agbára rẹ sọ́káyàwó kan náà kó tó kóyàwó mẹ́rin jọ. Sórí bó ṣe wà yìí, ó ti ń kọ lẹ́tà síkú.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi ló ń bá sọ̀rọ̀.
Ní sùúrù náà, ṣó fẹ́ nà ni? Ó fẹ́ nà sínú ẹ̀mí tó lè pa ó pa kuru mọ́ sí òun ojúmọ́ fẹ́ òun fẹ́ fún mọ́. Ọmọ pé mi lọkàn ìyá ẹ̀. Máa bú ẹ̀ sí ti máa lọ, ọmọ pé àtúnṣe máa nọra wa. Máa nà tó fẹ́ nà ni, ìwọ fọwọ́ kàn. Máa dìgbò lu ẹ̀. Fọwọ́ kàn kí dìgbò lu ẹ̀, òun yóò sá fún mi wéèrè.
Mama, ẹ máa gbà mí. Abẹ́ rí pé wèrè làwọn eléyìí ni. Ẹ rí pé ayé àwọn eléyìí ti bàjẹ́ ni.
Abẹ́dẹ̀ wàá gbà mí ké.
Kí lọ́kàn?
Àbẹ́ máa gbọ́.
Kí lọ́kàn?
Mọ́mi. Má gbé ṣọláyè, wọ́n ṣe ogún nǹkan tó ń sọ, ogún nǹkan tó ń sọ. Kí ló tiẹ̀ ń ṣe mọ́mí ìyàwó Junior náà?
Káyè, ọ̀rọ̀ náà pọ̀ fàgbàlagbà.
Ó pọ̀.
Ó ní mọ́mọ́ ìyàwó bébí.
Ẹ wá ń bínú. Ṣé ìyàwó mi lẹ̀ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Kí ni?
Ẹ mọ̀ pé ìyá ní ẹ̀yin méjèèjì ni.
Àbí ṣó wà nú ẹgbẹ́ yín ni?
Ee, abẹ́ ẹ̀rọ ló ń bá ibi o tó wá jẹ́gbẹ́ lóòótọ́.
Kò jẹ́gbẹ́ mi.
Abọ́sẹ̀dé. Bẹ́ẹ̀ ni, wojú mi dáadáa kó o tún tún wò. Kó o la tí ẹ sílẹ̀ kó o gbọ́ nǹkan tí mo fẹ́ bọ́ sọ. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé àwa àti ẹ báyìí, odó kan náà la jọ fi ń gúnyán tá à ń jẹ. Ọ̀rọ̀ ogun kan náà la fi ń rokà báyìí tá a jọ ń pọnlá.
Tàdé mọ́ rò.
Tó ì jẹ́ pé
kẹ̀kẹ́ káò tàtú máa ké ń bà mí.
kẹ̀wù kẹ̀kẹ́ù kẹ̀wù Ọkọ̀ àpọ̀ ṣé mọ́tò ẹgbẹ́jọ ni a kò sọ̀rọ̀.
All right.
Àwa kúrò rí tí ń nà sẹ́ kànga. Eégún lẹ́yìn ọ̀gá.
Kí ló jẹ fẹ́ǹsì?
Wo nǹkan ọ̀hún.
Love you too, baby.
Love you more.
Ayé yìí pẹ́ bàjẹ́ o.
So you need to get used to them. I'm used to them, so I really don't mind them.
Ṣẹ́rí, tí bá rò pé ní wèrè ẹ̀yin méjèèjì, èmi gan ní psycho o. Àbí ẹ ní psycho? I see the same me so. Ah, half done ni mi.
Wọ́n tó bá ní wọ́n á dọ̀ wá sọ fẹ́ pé aró reject ni mi. Wọ́n reject mi lárò ni.
Wọ́n máa ti mọ́ mi.
Àbúrò Burúkú lélẹ̀, kí ló ṣe? Máa ní gbòòlù yàrá.
Wọ́n ti mọ́ mi ni.
Kí ni èmi bá lárúgbó? Kí ló ṣẹlẹ̀?
Let me give them.
Give it to me. Wọ́n bí alájà ẹ̀dá. Wọ́n bí ẹ̀dá. Wọ́n bí alájà wèrè. Kí ló ṣe wèrè? Kí ló ṣẹlẹ̀? Máa nà pé ọ̀sán fún máa pa àyàn máa pa á sínsìn. Tí máa lọ sí máa pa èmi gan parí gbé
Come on, girl. Come on, girl.
Máa pa ẹ́. Ẹ̀yin màmá ẹ sẹ́pẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Ojú ọ̀run tẹ́yẹ ń fò láì farakanra. After all, he's our husband.
Madam, BP wọn òun ló fi díẹ̀ high jù bó ṣe wà tẹ́lẹ̀. Mo sọ pé a ti manage BP wọn sìn for the past 10 years. So ẹ jọ, nǹkan tí nǹkan máa bẹ̀ yín fún ni wípé ẹ jẹ́ kán rest dáadáa, ẹ jẹ́ kán sùn. Tó bá fẹ́ ṣiṣẹ́ gan tó jọ mọ́ṣẹ́ ọ́fíìsì, bóyá wọ́n gbé laptop, ẹ pàdé kò yẹ yín. At this time you force him to rest. Then kán tó jí lórí bed, ẹ ti bá wọn po tíì, kán mu tíì, kọ́kàn wọn balẹ̀, kẹ́ ẹ dáná fún wọn tó yẹ yín. Then ẹ jọ sá bá wà lórí bed, orúnkún yín orúnkún yín, just close your eyes and listen to good music. Tó bá yẹ nǹkan tó máa relax nìyẹn. So tẹ́ ẹ bá jẹ́ music person, ẹ lè wo film, Ẹ lè bá wo film tó máa jẹ́ bí horror àbí tó lè máa mú yín káyà sókè. Ẹ wo tó yẹ pé bí àwọn fantasy movie tó kàn máa jẹ́ kí inú yín dùn all through.
Ẹ ṣé dókítà, ẹ kú wa tó tó lọ látàárọ̀.
Yes, ma'am.
Ọmọ àgbà lẹ́jẹ̀ o. Ah, ọmọ àgbà nìyí torí pé tẹ́ ẹ bá ń woṣẹ́ báyìí ẹ mọ̀ ríran. Ọlọ́run kúkú ṣe ibi òjò sísí náà lẹ́nà dó yín sí. Bẹ́ẹ̀ ni àwọn tẹ́ ẹ lè bá sọ̀rọ̀ náà lè ti kọjú ọ̀rọ̀ sí wọn. Àwọn gangan ni àwọn igi wọ́rọ́kọ́ ti ń dáná rú. Àwọn náà lọ̀rọ̀ ló yẹ ká ẹ sọ gbogbo ẹ̀ fún. Àbí?
Nítorí ńgbà tí àwa ti wà ń bí ọkọ wọ̀ ní IBP.
Rárá.
Lẹ́yìn tó dé yìí náà ni gbogbo àwọn màgòmágó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀.
Rárá.
Ẹ jọ̀ọ́ máa ṣe ní gbogbo ìtẹ́ ẹ̀ ṣe, ó tún máa jẹ́ kí wọ́n máa ní kòsà sọ pé ẹ ní sùúrù, ìyẹn náà ó tún máa jẹ́ kí blood pressure wọn kó máa
Mo kàn ń ṣàlàyé fún yín náà ni pé ẹni tó yẹ kẹ́ ẹ sọ fún náà lẹ́ ń sọ fún.
Doctor. Yes, sir.
Can you just place me on admission?
Kí ni?
Excellency. Actually, ìbá wù mí kí n place you on admission, but bí BP yín ṣe rí ìsìnkú warrant ká gbé yín lọ sí hospital, ó kàn máa dàbí pé mo fẹ́ gbowó lọ́wọ́ yín lásán ni. Bá ní pé kí n fi yín lẹ̀ for like 3 days to observe you. Tó bá normal, fine. But tí ò bá normal, padà sí normal BP tó yẹ kó ṣe rí, máa gbé yín lọ sí hospital for bed rest.
Ṣé mi lè máa bá yín lọ?
Ẹ mọ̀ tí ẹ lè tẹ̀lé yín, doctor. Wọn lè tẹ̀lé àá tí lè ṣe gbalaja tó tó báyìí. Ẹ Senior M ọ̀sẹ̀ yìí la wà.
Tẹ̀lé ṣá. Bẹ́ẹ̀ni, ẹ jọ pẹ̀lú mo gbọ́ pé ẹni pé kán máa jẹun dáadáa. Téèyàn bá wá àmàlà gidi níbi tó ti dá àmàlà aṣọ gidi, téèyàn rò tó fẹ́lẹ́ mú òrùn, téèyàn wá ro ẹ̀fọ́ tí ó dùn gbọ́ngbọ́n àtàtà tó ta yẹ́rìyẹ́rì.
Ẹja ìjà sí wa ti pọ̀ mọ́.
Kí n gé kànmọ́ sí kí wọ́n rún ẹja.
Báwọn kan sódà.
That's fine.
Àmàlà yẹn gan máa tún fẹ́lẹ́ jù fún wọn.
Yóò fẹ́.
Ẹ̀gún yán àbí kẹ́ ro sẹ̀mọ́, ẹ̀ mọ̀ pọ́ sẹ̀yìn là wà. Tó bá ti lo gbogbo oògùn, wọ́n á ti lo oògùn ṣe gbogbo ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Lè wà Orí ẹ pé jọ̀mjọ̀m.
Ẹ jọ máa tẹ́ bá ti ro ẹ̀fọ́ yẹn fún wọn, ẹ má lo red meat because of the cholesterol. Ṣe gbọ́, ẹ lo bí ìgbín, pọ̀nmọ́ yẹn náà dá.
Ẹja.
Ẹja.
Gbogbo ẹ̀ ló máa wẹ́ sí.
Náà ni mo sọ ẹja tí ń rùn sí.
Gbogbo ẹ̀ ló máa ṣe sí.
Ìgbín náà wà ń bẹ̀.
Kò sí wàhálà.
Ẹ kí vegetable yẹn pọ̀ dáadáa, Gbogbo ìgbín ló dà mà.
Ṣé ìgbín apinnu?
Ah, ẹ ti ẹ rí iyán yẹn ni kẹ́ gún bọ́sẹ̀ sọ pé kẹ́ sẹ̀ fún yẹn náà, ẹ sè kó rich dáadáa. Iyán yẹn, ẹ ti ẹ gbàgbé sẹ̀mó, ẹ jẹ́ ká gún iyán yẹn sódà tó bá máa fi jẹun tó ń lóògùn tó ṣe gbogbo tó máa fi di létà, wọ́n kàn bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Ẹ má jẹ́ kó ṣiṣẹ́. Nǹkan tí
Irọ́, irọ́, kò jẹ́ pé iṣẹ́ ọ́fíìsì o, sínú ẹ̀ àwọn ọlọ́lẹ̀sẹ̀ yìí.
Balamba fún Gbọ̀ngbọ̀n.
Èmi ní next week, so tí nǹkan bá fi lè ṣọ̀ṣẹ́ tí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ wá sọ́dọ̀ èmi ò dẹ̀ fẹ́ kẹ́rìtì, so mo láti support wọn kí gbogbo ọ̀sẹ̀ tí wọ́n kó lọ dáadáa.
Àti iṣẹ́ báyìí là ń sọ.
Iṣẹ́.
Yóò mọ̀ ṣe wàhálà kiri, yóò kàn yóò wọlé ni yóò jáde.
Ṣé rí mà, ẹ jọ mo fọlọ́ ọbẹ̀ ni. Ṣé rí iṣẹ́ báyìí, ìwọ wà láyé tó wà láàyè ló máa ń ṣe.
Ah, wọ́n máa ṣe lè.
Ah, yóò ṣe.
Wọ́n máa ṣe lè yá. Kí ni?
Ẹ má worry, ẹ lè máa wá lọ, máa pè é.
Your Excellency, ṣé kí n máa lọ?
Wọ́n wà òkè sẹ̀, wọ́n máa wà òkè ibi tára wọn máa yá sí náà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé gan-an.
Ẹ jẹ́ má yẹ kán ṣiṣẹ́.
Ẹ ṣé.
Àwọn ọmọ pariwo ìyanu ilé.
Ẹ dókítà, ẹ ṣeun gan, ẹ ṣe gan, ẹ wọ Ọlọ́run àdúró tẹ̀yìn náà, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ẹ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe.
Ẹ bọ̀ tí nǹkan tẹ́yìn náà ṣe lẹ́yìn ò dáa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ tí yín tẹ̀ ń sọ tí yín, ó tún máa yẹ kí BP Excellency kó máa high sí i. Ẹ bẹ́ẹ̀ sọ ṣe mọ̀, àsìkò tó ń wà ó yẹ kán rest dáadáa. Ẹ wo, mi ò ní fẹ́ kẹ́ lose ọkọ yín. Ẹ jọ.
Ẹ ṣe gan.
Ẹ ṣe àdúpẹ́. Bẹ́ẹ̀ ṣe wí náà láṣẹṣe, á fún wọn lára balẹ̀.
Ẹ ṣe gan.
Ẹ ṣeun gan.
Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Mọ́tò yín ò ní jáàmù. Ẹ ṣeun gan. Ṣé pé lórí burúkú ni dókítà?
Kí ló lọ́nà wo?
Ó dọ̀rọ̀ àná ni àwọn wo ló ń bá sọ̀rọ̀ pé ó yẹ kẹfì lára balẹ̀, ó yẹ ṣé àwa jọ oníjọ̀gbọ̀n nulẹ̀ yìí.
Júmi Ọlájùmọ̀kẹ́.
Mò ń gbọ́ sínú ẹ̀.
Èmi àti ẹ. Ọ̀rọ̀ gidi ni dókítà sọ̀rọ̀. Ọ̀rọ̀ gidi ni.
Ẹ bọ̀, àwa kọ́ là ń bá wọn fa wàhálà.
A ní ìdí gbogbo eléyìí báyìí. Ṣé lọ́wọ́ tá a wà yìí, tí n bá ti ń gbégbá kó máa gbágbọ̀n ni, tí n bá ti ń roka kó máa kọ̀kọ́, tí n bá ti ń kó máa ṣe kinní kó ó yẹ ká mójútó ní báyìí.
Ẹ̀yẹn tó bá jẹ́ yẹn.
Tó dáa tó bá kú ní ìsinsẹ́ tẹ Ọlọ́run.
Kò tí ẹ̀ ní kú báyìí.
Eléyìí ni ó lọ, yóò lọ fún wa.
Ó máa lọ.
Tá a bá ń gbọ́ wájú, tá à ń gbẹ̀yìn, tá à ń so oúnjẹ, tá à ń ṣe gbá, tá à ń ṣe pẹ́pẹ́ fún, ó rí pé fúnra ẹ̀ ní ó lọ.
Ṣe lọ́rọ̀ tẹ̀sán ẹ̀ náà ti ní mind ẹnu tí bàtà ń sọ̀rọ̀ oúnjẹ ní ilé tí mo sọ pé a máa gúnyán káró sẹ̀mú ṣe pé ká ni mo sọ ká mo ti mọ̀ pé àjọ fẹ́ tẹsẹ̀ bọ́ ni.
Ó ti dájọ́ ṣe.
Orogún mi.
Confirm.
My dear.
Ọkọ wa ni. Ọkọ wa ni.
Ìyàwó mi, princess mi tí ó kẹrẹ̀ wá jẹun, àwa tí ń jẹun lọ́n ti wa o.
Okay, I'm coming.
Ọ níṣẹ́ ni kò máa fi mú sọ̀rọ̀ ńbẹ̀, ṣó ti gbọ́n má tè bọ̀ síbí. Àwọn kan ti wà níbi tán tán máa jẹ gbẹ̀ tán, ṣé náà dẹ̀bi ṣẹ̀yà báyìí.
Ṣẹ́dé ṣẹ́dé ṣẹ bèrè, ṣé mo tún ṣe bí mo ṣe pé kó wá jẹun, ẹni èmi máa jẹ oúnjẹ everybody, mọ́mí ṣe ń gbọ́ ṣe rí bẹ́ẹ̀ yẹn.
Má bínú ọkọ mi, ìwọ náà mo pé má fàgbà rẹ̀ wọlé náà.
Lórí pé mo ní.
Mo ṣe máa ṣe
Tó bá bẹ̀rẹ̀ sí rí ẹ fi ń sinmi ní dá sí o.
Yóò rí mi fín.
Máa rí ẹ fín ni mo sọ, máa rí ẹ fín.
Ẹ má rí wọn fín o. Ẹ má rí wọn fín o.
Ewé ta ti torí ẹ̀ ń jà. Mo ti gbọ́.
Ẹ má rí wọn fín bí mọ́mì ṣe sọ yẹn.
Àbí?
Torí tẹ́ bá lọ rí wọn fín. Number one, mo máa lo ipò mi as princess. Ẹlẹ́ẹ̀kejì, mi ò wá ní jẹ́ kẹ́nì kankan sùn sọ́dọ̀ Àyìndé for 3 months.
Ó tọ́.
Tó fẹ́ parẹ́.
Gbogbo wa lálàyìndé.
Oyè ni ó lè dájẹ́. Ó ṣe dájẹ́.
Ó ṣe dájẹ́ o.
Mo ṣe fẹ́ play ẹ̀ nìyẹn. Àbí? Kò sí wàhálà, kò sí wàhálà. Èmi àti ìyá gbogbo yín.
Èmi àti aláyà mo lè ṣe kó jẹ́ pé ìkọ̀kọ́nu yẹn ní gbóòórùn Àyìndé for next 2 weeks.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣe fẹ́ para yín ni? Ẹ lọ jókòó jàre.
Gbogbo ọlá l'Àyìndé.
Ẹ táwọn ilẹ̀ fún wa.
Ẹ dúró, abiyamọ ni gbogbo yín.
Of course.
Wọ́n dẹ̀ sọ wípé abiyamọ ò kí ń jẹun tán.
Ah, bí irú eléyìí kọ́.
Ẹ jẹ gbogbo oúnjẹ yìí kù fún mi.
Ó fẹ́ para ẹ̀ ni.
Abùnbùn tán l'Àyìndé.
Ẹnìkan ò lè dá jẹ.
Láíláí. Tó bá ti dájẹ́ ni, èmi ò ní pé gbogbo yín pé kẹ́ wá bá mi jẹ́ ń bẹ̀ ṣe bí mo kọ́ ń dájẹ́
Mọ̀mísí ẹ látẹnumọ́, èwo ni?
Má látẹnumọ́.
Wọn sì kì í fẹ́ mọ̀ bá wọn.
Ó dàbí ọ̀rọ̀ Táíwò Kẹ́hìndé ni. Ṣé o mọ̀ pé títáyé bá wá wọn ló máa ń sọ̀rọ̀ kan ló máa ń jẹ́ kí Kẹ́hìndé padà. Títáyé bá sọ pé ayé dùn, Kẹ́hìndé àṣẹ wà wá. Títáyé ò bá táyé wò, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ayé dùn?
Ìgbà tó ti wá dọ́tọ̀ òwe lọ́jọ́
Nígbà tó dẹ̀ tó wá sọ fún yín pé ayé dùn yẹn, yín ò ní pé kẹ́ wá starve ẹ̀ pé kóun náà má lè.
Ọmọ òkè mọ̀ kàn dàgbà.
Ókè o, ní tèmi ní tèmi o. Ṣé wàá rí kọ́kọ́rọ́ Àyìndé, ọwọ́ mi ló wà. Mo dẹ̀ máa tọ́jú ẹ̀.
Irọ́ ni, gbogbo ọlá ní spẹ́ẹ̀kì lọ́wọ́.
Àṣírí rántí.
Kẹ́mi tún á là mọ́ yín. Ìwọ ní kọ́kọ́rọ́ Àyìndé lọ́wọ́. Ẹ̀yin ní spare key. Master key everybody. Ọwọ́ mi ló wà.
Ẹ big mummy.
Ó ní mọ̀mọ́ nìkan.
Ó yẹ kó yẹ yín jù You know what I'm talking about.
Ó ní mọ̀mọ́ nìkan.
Màmá fẹ́ gbà.
Ayé máa le o. Ṣé mi ò ti wá ṣẹlẹ́yà báyìí? Ṣé pé mámà náà ó lè gbàbọ̀dè pẹ̀lú Júmi àti mo pè? Kí ni Tọ́lá ní máa wá ní mo ṣe fóun gangan tó máa fi gbàbọ̀dè fún mi? Ah! Ara ohun tí máa ń sọ fún ìyá Yínká rèé o. Ara ohun tí máa ń sọ fún ìyá Yínká rèé o. Kò yẹ kán lajú wọn sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. I think I have to do something about this. Kó tó di pé omi wá papà tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu. Mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sí.
Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ayé yìí ò lè, ilẹ̀ ń yọ̀. Ṣe.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ ǹlẹ́, mo fẹ́ wọlé ni.
Ah, mama, ẹ má bínú torí Ọlọ́run. Timetable tí wọ́n fún mi, ọjọ́ Friday lọ̀gá máa ń há fún aláìní.
Aláìní báwo? Ṣé mo jẹ́ aláìní ni?
Mummy, kí ni àrírí? Ẹlòmíà máa gun mọ́tò kan tó ti máa tọrọ owó sẹ́yìn ọjọ́ union àwọn alágbe ni. Tẹ́ ẹ bá jọ union alágbe, ẹ̀ mọ̀ pé róò nìkan níjọ́ tó yẹ wá tẹ̀tún agbẹ́rù dání. Kí la fẹ́ gbé báàgì ìlàjì ráìsì lọ̀gá ń há nìsín, ẹ wá lọ gbé travelling bag lọ.
Àbẹ́ ẹ̀gbọ́n kan tó bá mi sọ. Ó dá lọ bá wọn nílé kó lọ ṣàlàyé fún wọn. Kó sọ pé mọ́mì wà ń ta.
Mummy, ẹ bára less privilege lẹ́yìn náà, ẹ tún wá múra kankan kan bí eléyìí. Ẹ wo wàhálà ń jẹ́ ìjà rẹ.
Ah ah, ó mà tilẹ̀kùn mọ́ mi kẹ́. No problem.
Wọ́n ti dẹ́kun fún wọn ni.
Obìnrin kan báyìí mo rò pé àti máa tàkà ládùúgbò bọ́yì èrè rẹ̀ tán ni tó bá rí báàgì tó gbé dání tí ègbé ráìsì lọ lọ́dọ̀ ọ̀gá.
Ẹ sọ nìkan, yèyé ọ̀gá rẹ̀ ni yèyé ọ̀gá ló.
Kèé sóhun tó bá rí sásọ rẹ̀.
Mummy.
Ọ̀ọ́.
Tiẹ̀ bọ̀ ìmọ̀ bínú
Tó bá kò sí tí ò sọ sí mi tán. Ó lé mi less privilege. Ó ní wọ́n há owó níjọ́ Friday pé èmi wá gba owó.
Ìmọ̀ bínú, ọgọ́ ni.
Ó dà, kò burú.
Tiẹ̀ bọ̀.
Wọ́n ìmọ̀ ó dìgbà táyìndé bá dé.
Tiẹ̀ bá.
Kíni kí ló dé ń wò mí báwọn? Ṣé má ṣiṣẹ́ mi ni?
Mami.
Ọ̀fíṣíà.
Ẹ rọra mà. Ẹ rọra mà. Ẹ kò ṣe mà.
Dúpẹ́, kò ṣe gbélé ìwọ.
Ọ̀gá ìmọ̀ báwọn.
Wo Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Mami, ẹ já lọ.
Ọ̀gá, ìmọ̀.
Ẹ já lọ, mami.
Àbẹ́ ìwà gbà mí o.
Ṣá máa wòrán tiẹ̀, máa wòrán tiẹ̀ o.
Ẹ ṣọ.
Máa wòrán tiẹ̀.
Mami, ẹ lọ.
Ṣèédù tiẹ̀ bọ̀, tiẹ̀ bọ̀, ayé rẹ̀ ya. Yèyé ọ̀gá
Wọ́n náà wo sásọ sí sásọ lè bọ́gà ni ara less privilege lèmi pẹ̀ ń pé wọ́n máa gbé báàgì kí báwọn.
Dákà ìrùn rẹ jàre, aṣọ lákọ́lẹ̀ èèyàn ló lá. Èyí ṣe gbogbo ẹni ọba rí lèèyàn fojú kọmọ náìsì, ó ti yí ọ.
Nǹkan ọmọ náà ṣe wọn mọ èmi bí wọ́n ṣe ṣe náà ní ọ̀gbìn wọn ò wé gèlè àti wà tó tún sọ pé yèyí ọ̀gá mo máa ń pé dèbò lọ sọ ẹ̀. Àbí ìwọ ló mọ̀mọ́ ṣàánú mi o. Imú mi tí ọmọ gbóòórùn èèyàn láì gan nǹkan ńlá ni bọ́lá ti dà ìṣẹ̀dá mú mi gan òye mi. Car wash.
Gbó tsọtsọtsọtsọ.
Ngbà tí mo sì sọ fún ọ bí mo ṣe ti palẹ̀kùndé mọ́ wọn lẹ́sẹ̀ tí mo sọ.
Gẹ́gẹ́lẹ́lẹ́lẹ́gẹ́lẹ́ tiẹ̀ ti bá ẹ o.
Èmi ló fi kọrin ọmọ ẹ̀yìn fẹ́ǹsà tí wọ́n bẹ dá mi dúró Ọlọ́run dáwọ̀ náà dò torí alákòóbá ni ọmọ pé wọ́n ṣe gbà mí, mo sì ṣàlàyé fún ọ. Mo rẹ́ nìkan rí jáńjá lẹ́nu ọ̀nà pé kò ní sásọ̀ báyìí pé màmá yẹn màmí rí táìní báyìí pé ẹni àdúró bẹ̀ pé wọ́n pọ́n yé. Olórí burúkú drop out ó lọ sí wọ́n nú ọ̀kẹ́ ayé rẹ̀ ní bó ṣe wà.
Ah, mọ́mì, ẹ̀ka.
Wáńbí, má ní àmì rárá, má ní àmì o. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, má ní àmì rárá rárá.
Grandma, kí ló dé?
Máa bí èmi ló ń bí mi lérè pé kí ló dé.
Ẹ wò màmí, iwájú kó kúrò lóko, kúrò lójú ọ̀nà.
Mi ò jókòó. Jẹ́ kí báàgì mi jẹ́ kó jókòó síbi tó jókòó sí. Sórí ọ̀rọ̀ yín máa ń yà mí lẹ́nu ni. Ìyá yín bí yín, ó tọ́ yín bóyá bí ikọ̀ bóyá kọ́ ọgbà ni kò tiẹ̀ sí tó yé mi ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé máa lọ sílé ọkọ, wọn ò lè sit yín down kí wọ́n kó wọ́n fún yín ní training tó necessary. Ẹ wá débi tán, òun ṣe gàlégàlé gàlégàlé, ẹ kìnìkan kìnìkan ní o, ẹ fẹ́ ṣe kìnìkan, ẹ kẹ́ ṣe gbàwó. Ṣé wọ́n ló bí ni? Ṣé wọ́n ló ní ni? Kọ́ ọkọ yín nìkan ló máa kọ́kọ́ fẹ́yàwó lé yín ni. Kí ló dé? Ẹ má pa ọmọ mi fún mi.
Ẹ wo màámi, kò sẹ́ni tí ó pa mí, wọn ò lè ré mi pa. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ní pòun ò ní gbélé yìí ló máa kó gbogbo ẹrù ẹ̀, ló máa kó bọ́ta. Torí èmi sì máa fẹ́yàwó mi wá sínú ilé màámi o.
Simple.
Ẹ mọ́mì.
Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó tètè gbé báàgì ẹ̀ kó máa lọ. Ẹ lè pamọ́ fún mi. Kẹ́ ẹ pógún, kẹ́ ẹ pé 30, àgò ló máa dé adìyẹ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni màámi.
Mélòó ni ẹ tí ì pọ̀ tó?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wo yẹn, ó sì máa fẹ́yàwó sí.
mẹ́rin
Ẹni tí ò bá tẹ́ lọ́rùn kó lọ di transformer mọ́.
Ẹ bọ̀ grandma, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò yé mi.
Yes.
Torí bàtà ẹ dé ń sìn mú kí yín tayọ̀tayọ̀ ni. Bí gbogbo nǹkan ṣe wá ń boil kò yé mi. Ẹ mọ̀ pé mi ò ń ṣọmọ bẹ́ẹ̀. Ṣé àwọn pé ní gbogbo ilé tẹ́ bá máa sọ òótọ́, èmi ni mo gentle jù nínú ilé. Tí wọn ò bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, mi ò ní gé anybody jẹ. Ẹ mọ̀ pé mi ò ṣo ní wàhálà, mi ò ṣo ní jọ̀gbọ̀n. Tẹ́ bá bomi gbígbóná sí mi lẹ́nu, ẹ máa bá bẹ́ẹ̀ mọ́ mi, ẹ mọ̀. So mo bẹ́ ṣe ń ṣe yìí, mo mọ̀ wípé ẹ̀gbọ́n kankan ni. Ta ni olórí burúkú máa ṣàǹfààní tó máa kú lè ní tọ̀la tó yẹ pé ó rojọ́ fún yín, ta ni ayé ẹ̀ máa bàjẹ́ tó rojọ́ fún yín, ta ni òní rágbá fún tó rojọ́ fún yín, grandma? Torí mo mọ̀ pé ẹni yẹn ayé ẹ̀ máa ta pa òun ẹni tó bá sọ fún yín. Because wọ́n ti rojọ́ mi fún yín, ẹ fi ń sọ̀rọ̀ sí mi torí ẹ ṣe báyìí sí mi rí. Kò dẹ̀ ní kò ní ra gbáfẹ́ ni náà, ẹni náà máa ṣọ́kù ni.
Ṣé ń gbọ́?
Kí ni?
Ṣó tán o, ṣó tán, ṣó tán. Àwọn tí wọ́n fẹ́ lé ẹ ló ń pèlú lórí burúkú. Àwọn tí wọn ò ní ṣàǹfààní. Ẹnu ẹ báyìí, Ọlọ́run má jẹ́ kó pa ẹ.
Àmín.
Ó ṣàmì, ó tiẹ̀ dá.
Ẹrú yẹn ló máa pa.
Nǹkan tí mi Gbọ́ mi, ẹni tí wọ́n kọ́ níkà tó sì gba ìkà, òun náà ní owó kan kànú ni.
Ọkọ ní pa mí.
Mo dẹ̀ ń sọ fún yín kẹ́ ẹ níkà jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan tó máa fa ìdí mi ṣe.
Ṣé mi, grandma?
Ẹ wá jókòó, ẹnìkan kan ò lè pa yín fún mi.
Ẹ
Àti lára ńlá mo kò sẹ́ni tó máa lé òun kúrò. Ó rò bẹ́ẹ̀ ni rírò lèmi tèmi ṣe tọ́lọ́run o.
Mọ́mí, bẹ́ẹ̀ ṣe ń bínú yìí, ó dá mi lójú pé èèyàn kan ló rojọ́ fún mi because ẹ ń ṣe báyìí tẹ́lẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ ti ń dàgbà. Ṣé ní bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ má jẹ́ kí kẹlẹ́ máa ní ẹ̀jẹ̀ ríru. Ṣé ń bá yín get tíì gbígbóná kẹ́ lè calm spirit yín, tíì gbígbóná, hot tea.
Kí ló wí ná? Èmi ti ń dàgbà. Àbẹ́ gbọ́n kan tó bá mi sọ.
Ṣé o fẹ́ pàyà mi ni?
O fẹ́ rọ́ mi sí kòtò láìpẹ́ ọjọ́.
O fẹ́ pa wọ́n?
Mọ́mí, ẹ ti dàgbà náà.
O fẹ́ rọ́ mi sí kòtò ni.
O fẹ́ pa mọ́mì mi?
Ẹnikẹ́ni tó bá ro kúrò mi kò ní jèrè ọmọ.
Àṣẹ màámi, àṣẹ, àṣẹ.
Àmín.
Àmín.
Bọ̀ kò sígbà tẹ́ ẹ̀ ní kú náà.
Gbẹgbẹgbẹ gbogbo ẹnu burúkú ẹ sọ̀hún.
Ayinde, o ṣe mistake.
Mo ṣe mistake.
Eléyìí ò ṣe wife material o.
Mo ṣe mistake, màámi.
Wá pa mí tí màá ti kú. Wá pa mí. Wá pa mí kẹ́lẹ́. Kò sí kankan ní tó máa jèrè Àyìndé. Òótọ́ mo sọ fún yín.
Kò tiẹ̀ sí kúkú kan lójú yín bí kò ṣe yíyẹ.
Èmi ni máa jèrè ọmọ mi.
Kò sí ẹnì kankan tó tó yín pa.
Ẹ ọkọ mi, Àyìndé, ó yẹ kí ìwọ náà mu tíì gbóná. Mi nǹkan sí mi mọ́, ṣé ìwọ náà máa mu tíì gbóná?
Tí ìgbóná, mo rò borí ẹ ti burú. Tí ìyẹn ni kò gbé lọ lé lọ bá yẹ kó mú kó kú dànù sọ́run.
Kò ní bẹ́ẹ̀ sọ fún anybody tó bá ṣèké mi lọ.
Gbọ́, lọ pe àwọn tó kù ẹ wá fún mi. Lọ pè wọ́n wá.
Ṣáwọn.
Èmi ò mọ̀ tó bá jẹ́nu wọn.
Ah, Gbogbo wọn máa ti jáde, oníkálukú ti lọ, ètò lọ ṣọ́ọ̀bù ẹ̀ lọ ṣọ́ọ̀bù ẹ̀, tó lọ sí ṣe fàájì ti lọ, gbogbo wọn ti jáde. Kò sí anybody nílé.
Ẹ kò lè, ibí yìí ni gbogbo yín ti máa wá bá mi.
Tó tó bẹ́ẹ̀ ni.
Ó jù bẹ́ẹ̀ lọ. Má dẹ̀ máa rò mí lẹ́jọ́ tí má ti béèrè question lọ́wọ́ ẹ̀, kí ni kàtìkàtì náà?
Màámi, àìlẹ́kọ̀ọ́ ni.
Wọ́n láwọn tó kù lọ́wọ́ sọ fún mi pé wọ́n lọ dé ó tó bẹ́ẹ̀ ní ìwọ àti sálẹ̀ jẹ́ sọ̀rọ̀.
Àìlẹ́kọ̀ọ́ ni. Màámi, ṣé ẹ ti wá rí i pé gbogbo ohun tí mò ń bá yín sọ kò sí rọ́ rárá ń bẹ̀? Kò sí rọ́ ń bẹ̀ o.
Èmi mọ̀, mo dira wá fún wọn ni.
Màámi, sample leléyìí o.
Ta ni?
Ìtó tún ya wèrè jùlọ ó wà.
Wọ́n máa bá mi bì.
Dáńgbà yẹn, mummy, ẹ máa calm down. Ẹ máa calm, ẹ jẹ́ kí èmi bá yín gbé.
Gbẹgbẹgbẹgbẹ báàgì màámi lẹ̀. Báàgì màámi lẹ̀.
Má gbé o.
Gbé wọlé tán, wá lọ mú báàgì tún.
Ìgbà tẹ̀jẹ̀ ní kí n má bá yín gbé lápò, má bá yín gbé kékeré ńgbà yẹn.
Màámi, ẹ sílẹ̀. Màámi, ẹ sílẹ̀. Júmi! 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 Júmi!
Bá gbé, bá gbé.
Hello, Uncle Don. Eh, mo ṣì wà ń bẹ̀. All right, sir. All right, sir.
Ah.
Ah, ẹ káàbọ̀, sir.
Báwo?
Ẹ sir.
No, jókòó, jókòó. So, báwo ni?
Fine, sir.
Yeah, kí ló ṣẹlẹ̀?
Uncle Dan, ẹ wo, ó ti sú mi. I'm fed up. Wọ́n ti fẹ́ pa mí. Mo dẹ̀ ń sọ fún yín, mo ń sọ fún yín, nǹkan tẹ́ kàn ń sọ fún mi ni pé kí n máa ní sùúrù, kí n máa ní sùúrù. Ẹ wo, mi ò lè cope mọ́.
Listen, listen, listen. Sùúrù tí ní kò ní yẹn, òun náà ló ṣì máa máa ní. Yeah, ìwọ rèé, mo ò lè tiẹ̀ síbi kankan. Eh? Deyinka is my friend. And besides, kátẹ́pá ògbélé ètì. From the word go, you knew the whole situation. Ìgbà tó wá bá mi tó sọ fún mi pé à Deyinka sọ pé òun láìkẹ́ igbá kan àwo kan, kí ni mo sọ fún ẹ? Mo ní ó níyàwó mẹ́ta, olóò mind. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Good. Now, mo dẹ̀ sọ fún ẹ. Mo ní ṣo sure? Ó ní yes. Òun fúnra ẹ̀ kẹ̀dẹ̀ ó dẹ̀ pè ẹ́. Àbí kò pè ẹ́? Tó ń sọ fún ẹ pé òun fẹ́ lù ẹ́ láti fi tackle àwọn ìyàwó ẹ̀. Ó dẹ̀ sọ pé yes. Ó fara mọ́. Ìkìlọ̀ kan péré ló fún ẹ. Ó ní o ò gbọ́dọ̀ wà rude sí first wife ẹ. So now, sọ fún mi, what is your grouse right now?
Ṣé máa jẹ́ kó pa mí ni?
Mo ò ní pé mo fẹ́ kán pa ẹ́, but you knew, ó mọ̀. Ó dẹ̀ sọ pé ó fara mọ́. Now, tí ẹ dúró, ṣé nǹkan tó yẹ pè mí gangan nìyẹn? Nǹkan tó yẹ pè mí nìyẹn?
Yes.
Ó dìde, yẹ ká kúrò mi báyìí. Get up. Ta ló wà mẹ́ẹ̀?
Ah, grandma, ẹ ra mà. Yes ma. Ẹ pẹ̀lẹ́ ma. Yes ma. Yes ma.
Ló lẹ wá ń sè báyìí?
À ń fẹ́ sáré ṣe rice ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá o, ẹ kú iṣẹ́.
Yes ma.
Ẹ ǹlẹ́. Irú ọbẹ̀ wo lẹ fẹ́ sè sí báyìí?
Ọbẹ̀ wà nílé ma.
Irú ọbẹ̀ wo mò ń béèrè ni?
Ẹ̀fọ́. Ẹ̀fọ́ wà nílé tán máa fi jẹ.
Kò sáta?
Ata díẹ̀ kù.
Kú iṣẹ́.
Yes ma. Ẹ grandma, ẹ má bínú o. Ẹ jọ, ìgbà wo lẹ fẹ́ lọ ná?
Kò yé mi.
Mo nígbà wo lẹ fẹ́ padà lọ sọ́dọ̀ yín?
Tèmi fẹ́ padà? Ṣó orí ẹ pé ṣá? Torí kò yé mi. Téèyàn bá lóun ò ní sọ̀rọ̀, ẹ máa rò pé èèyàn dìndìnrìn ni. Orí mi bí mo ṣe dàgbà tó yìí, mo wá sí ilé ọmọ mi, ọmọ mi tí mo bí, tí mo tọ́, tí màá dẹ̀ jèrè. Ó wá ń bi mí léèrè pé ìgbà wo lèmi ń lọ. Ah! Ọlọ́run máa lé ẹbí ìdí ẹrù ẹ láyé láyé. Ẹ má bi mí léèrè question bẹ́ẹ̀ yẹn mọ́. Má bi mí.
Kò lajà lọ.
Ó lajà.
Mi ò bá yín ṣe bí béèrè ni.
Irú
A lọ lọ́la o, ó doṣù tó ń bọ̀ kí n tó ló de ọdún tó ń bọ̀.
Ó dá, èmi ò lọ́ọ̀bì kankan, ibi ìlàjọ máa wà. Ìyẹn tún kọ́. Ó ṣe láti máa bi mí léèrè pé ìjọ wo lèmi ń lọ.
Ẹ má bínú.
Kí ló mì?
Ẹ má bínú.
Ah, ṣé ìwọ ni wọ́n wá síbí ni? Má bi mí léèrè question ẹ bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ má bínú.
Àbẹ́ ẹ̀gbọ́n kan tó ń bá mi sọ.
Ẹ má bínú.
Mo bínú. Kí ló kù tó fẹ́ ṣe báyìí?
Mo fẹ́ sun ráìsì.
O ṣe, èmi má ṣe tó kù.
Kí lẹ sọ?
Èmi ni máa parí ráìsì.
Mo ẹ̀ṣẹ̀ fẹ́ fọ́ sómi.
Kò sí tó kàn mí, màá ṣe ìtókù. Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ ṣe.
Àmọ́ ṣá mà, ẹ tẹ́ bá ti sè tán, tẹ́ fún lóúnjẹ tán tó jẹ, ẹ má gbàgbé àti wọ yàrá tì kó ṣe nǹkan tó ń ṣe fún wa fún yín.
Wàhálà lẹ kóra yín sí.
Àyìndé ọ̀gọ̀, Àyìndé tí mo mọ̀ lánàá kó tó dòní. Yóò ka yín bí ìka tèkó, yóò fọ yín fọ̀ fúkọ̀ afọyín, yóò fọ̀ tí yóò ya dànù ni. Ẹ jẹ́ pé bí ṣe ń nàgà wò yóò mọ tọwọ́ bọ̀.
Àbúrò ẹ tó máa ṣe fún ìyá ẹ, òun ló ń kà yẹn. Ohun tí àbúrò ẹ máa ṣe fún ìyá ẹ, òun ló ń kà yẹn.
Kí ẹ tiẹ̀ ti ń ṣe gan tá a mọ̀.
Wàhálà ló kó rẹ̀ sí.
Kí ni kókó pé a fẹ́ sóúnjẹ fọ́kọ wa?
Wàhálà ni.
Tẹ́ bá lè ṣe tán kẹ́ ẹ bọ́ síbẹ̀.
Èmi máa fi ilẹ̀.
Ẹ má má ti ṣàn sí.
Mi ò fi ilẹ̀, mo mọ nǹkan tí mo fẹ́ ṣe. Bí mo ṣe ń tọ́ láti kékeré, òun náà sì ní tẹ́ fi rí fẹ́. Ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, wàhálà lẹ kóra yín sí gbogbo yín pátápátá tó bá fi ń jògùn ẹ̀ kádò kí ló dé náà?
Ọ̀rọ̀ náà dùn wọ́n fẹ́ ké. Ìyá kéèké dandan.
Àwọn tó ń yọ mí lẹ́nu bàbá, yọ wọ́n lẹ́nu o. Àwọn tó ń yọ mí lẹ́nu bàbá, yọ wọ́n lẹ́nu.
Ọmọ ẹranko sọ́ra rẹ, jòbìlàdì fún rẹ, jòbìlàdì fálákọ̀wé òye sọ́ra rẹ. Ọmọ ẹranko sọ́ra rẹ, jòbìlàdì fún rẹ, jòbìlàdì fálákọ̀wé. Ìyá mú tó.
Olórí burúkú olòṣì, ẹ fẹ́ wá pọ́ìsì ọmọ tèmi, ọmọ tèmi ti ń tọ́ tí mo ti ń tọ́ tí mo fẹ́ jèrè ẹ̀, ẹ̀yin kẹ̀ mẹ́wàá yóò tó bẹ́ẹ̀. Àwọn tó ń fòró mi bàbá, fòró wọn o. Àwọn tó ń fòró mi bàbá, fòró wọn o.
So Àyìndé, gbogbo nǹkan tí mo ní sọ fún ẹ kò jù bẹ́ẹ̀ náà. Ṣorí tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ yẹn, I mean, you are too young to go through all the stress. Kó má lọ ní hypertension àbí kí ló máa ń pè é, kó lọ ní cardiac arrest lọ́jọ́ iwájú tàbí kó lọ ṣó understand? Because àwọn Yorùbá ló sọ̀rọ̀, wọ́n ní ojú làgbà máa ń ya, àgbà ò kì í yá ẹni. Now, nígbà tí gbogbo wọn bá bẹ̀rẹ̀, tó bá ti rí i pé ó pọ̀ ju ẹ̀mí ẹ̀ lọ, wọ́n náà sọ̀rọ̀ sókè ni now. You speak out. Nǹkan tó bá fẹ́, ìwọ lọ́kọ́ wà now. Nǹkan tó bá fẹ́, o máa yàn lé wọn lọ́wọ́ ni. Ẹ tí ò bá dẹ̀ ti lè gba ẹ pé kẹ́nu ẹ múlẹ̀, I mean, tó bá dẹ̀ pọ̀ jù, wá jáde jáde lọ. I mean, just travel out of the country. O lè lọ sí England, o lè lọ Ghana lẹ́ẹ̀lẹ́ńbẹ̀ yẹn, Kenya. I mean, ìgbà tọ́rí ẹ lè gógó wọn lè síra wọn, tó bá yẹra fún wọn fún bíi one week, 2 weeks, orí gbogbo wọn á padà sí factory setting. Ó ti yẹ nǹkan mò ń sọ yẹn.
Mama, all this is easier said than done.
Ah.
How do I manage this?
Oh.
Báwo ni mo ṣe fẹ́ ṣe gangan?
Báwo lo ṣe lè ṣe? Ọlọ́run tó fún ẹ lọ́gbọ́n tó fi kó wọn jọ, á fún ẹ lọ́gbọ́n tó fi máa control wọn now. Yeah, fine. Èmi ni mo sọ pé fẹ́yàwó wá kó lè bímọ fún ẹ because I have your interest at heart. And ṣọmọ kó má bàa dàbí ìrẹ́jẹ. Ó understand nǹkan tí mo sọ yẹn now. Àwọn ọmọ mi wà overseas, wọ́n dẹ̀ ti dàgbà. Mi ò lè tún ní mo fẹ́ máa ṣòwò ọmọ kankan nísìnyí mọ́. In fact, they'll be very mad at me.
Mama, I thought you were in this with me from onset. Àjọ mu àwa méjèèjì ní gbogbo àwọn ìyàwó tí mo
Oh yes. Not gbogbo àwọn ìyàwó tó ń kó jọ. Àjọmọ̀ wa ni wípé fẹ́yàwó kan kó bímọ fún ẹ kí n bá ẹ tọ́jú ọmọ ẹ. Ọgbọ́n kan ṣáà ló fi fẹ́ kínní. O tún fẹ́yàwó lé yẹn. O tún ti fẹ́yàwó lé yẹn. Possibility kò yìí tún fẹ́ mi wá. Mi mind kò bother me, you understand where I'm coming from. Kò ní mí lára mi o. All I'm saying is that ìgbà tí mo ní ó dáa fẹ́ ọmọ kékeré kan kó má dàbí ẹni pé mo ń rẹ́ ẹ jẹ o, ìfẹ́ ti wà láàrin wa, bímọ títí ẹ torí mi ti bímọ títí ẹ. Mi ní lọ kóyàwó wà, mo ní lọ fẹ́ ìyàwó kan wá. But then ó máa ń wà nù gene àwọn ẹlòmíì pé Wọn ò lè ṣe pẹ̀lú obìnrin, wọn ò lè wà òkè pẹ̀lú obìnrin kan. So bóyá wà nù gene ẹni, that's not my problem.
The truth still remains.
Pé
Ìtí encourage gangan ló pọ̀ jù. You encourage this from the start.
No, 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 no. You got it all wrong.
I thought I was doing the right thing.
I'm not saying you are not doing the right thing. If it's right for you, it might not be right for me. But then, nǹkan tí wọ́n fi pé lọ fẹ́yàwó wálé kó lè bímọ fún ẹ, kò ń ṣe lọ kóyàwó wálé. Ó dẹ̀ ti kóyàwó wálé nìyẹn, wá dẹ̀ máa kó lọ. Like I said, inú gene ẹlòmíì ló máa ń wà, ó ṣàmọ̀. Stress ẹ ti ń pọ̀ jù. Or what do you think?
Well,
Mi kàn ní kí n wá spend some time pẹ̀lú ẹni because tó bá délé náà ń sìn, kìkìdá ariwo ni wọn ò ní jẹ́ kárí tí gbọ́, ìjà la máa máa parí throughout, anybody ò ní ráyè.
On that note,
So anything meaningful,
àtúnṣe máa wà.
Make sure pàtúnṣe yẹn wà fún àǹfààní ara ẹni. You need to take care of yourself for all of us, and you know that. You should understand.
That's the case.
Another thing is, tí o bá délé, anytime tó bá délé, màá fẹ́ kó yọjú sí mi ní yàrá mi.
Mama.
Yeah.
But the roster says this is Jumoke's week.
Roster.
Week Jumoke la wà, Mama.
What's my business about that? Week Jumoke, oh, èmi náà wà nínú àwọn tó ṣe roster fún, àbí?
No, no.
No, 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 no. Let me just understand that. Mo wà nínú àwọn tó ṣe roster fún.
Mi ò sọ bẹ́ẹ̀, Mama.
No, no, kí ni nǹkan tó sọ yẹn sìn?
I just need peace to reign.
So, ó ṣe roster fún wọn, yín ò kàn mí o, ó mọ nǹkan tó lè tẹ̀yìn yọ. Tó bá ti délé, wá yọjú sí mi ní yàrá mi. Am I clear? No, I mean, only lovely girl. Oh, what is rest of the day? Love you, baby.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Ikú sí ṣé kò tó kí n máa rẹ́rìn-ín? Wo àwọn ìwọ náà mọ̀ pé àwọn
Ó ti gbàgbé, fòwe àgbálẹ̀, fòwe àgbálẹ̀. Bẹ́ẹ̀ ni, ìsìn ń ṣàsìkò tá a máa máa pòwe.
Ó tẹ̀ fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ.
Mi ò need láti gbọ́ nǹkan tó ń sọ.
Okay, anyhow, so báwo la ṣe fẹ́ ṣe birthday, you know? Mo mọ̀ pé ti last one yẹn ó loud gidi gan.
Yeah, that's true.
So màá lè mọ bí ṣe máa schedule ara mi.
Sórí birthday tí mo fẹ́ ṣe ní tọdún yìí, mi fẹ́ kó dàbí last year. A gbọ́dọ̀ máa change nǹkan síra wọn. Tọdún yìí, èmi àti àwọn ìyàwó mi mẹ́rẹ̀ẹ̀rin àti màámi nìkan ni mo fẹ́.
That's all.
Bẹ́ẹ̀ ni. Sórí tó bá di next year, mo wá assure ẹ pé birthday tá a máa ṣe, a máa dàgbòrò rú gan. A máa bọ́ síta, a máa wá àwọn freshers, àwọn obìnrin tó pupa tó ń fine, a máa wá kó wọn, wọ́n máa yí wa kábàá, a máa máa ṣayé bó bá ṣe ń wà.
Yínká, Yínká.
Yeah.
Ṣé kò kí ń kó rẹ̀ ni? I mean, lẹ́yìn ìyàwó mẹ́rin.
Kí ló ṣe? Ah, wo bí ọ̀rẹ́ mi, Ọlọ́run nìkan ni ò ní alternative o.
Lọ́nà ṣé o mọ̀ pé ìwọ náà ló ń kígbe ẹ ti kó èṣù mọ́ra?
Ọ̀ fèṣù lẹ̀, èèyàn gbọ́dọ̀ máa kéṣù mọ́ra gbogbo gbà ní àdúrà kógun èṣù má borí wa la gbọ́dọ̀ máa gbà. Ọlọ́run nìkan ni ò ní alternative mẹ́. Ṣòro àwọn obìnrin tó rí yẹn, ó gbọ́dọ̀ máa wá alternative fún wọn, otherwise tí wọ́n bá gbógun lé ẹ lórí báyìí, èèyàn kan máa kú pin ni. Tó o bá fẹ́ kan tó ń fún ẹ wàhálà, wàá gbé mi lè.
Yínká, hey, the last time tí mo wọ bíi ló kọjú síta bẹ́ni tó fẹ́ mú nǹkan bẹ̀. Lẹ́yìn ìyàwó kan kinní kan kinní kan ní èṣù ni wọ́n. Wo ìyàwó kan gan tí mo ní, wàhálà ẹ̀ ó ju 13 lọ. Ká máa sọ ẹni tó ní méjì, tó ní mẹ́ta, tó ní má. Wo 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 wo. In fact, o tẹ o ní that moral justification láti ẹ̀ ti lè advise anybody.
Ọ̀ ṣòro jẹ́ ń sọ fún ẹ, mi ò ní kó o gbéyàwó kó o gbé wọn wá sílé wà á ní plan B. Ọlọ́run nìkan ni ò ní alternative.
Sórí àwọn ẹyọ kan tá à ń fẹ́ sílé tó lọ ń fẹ́ yẹn, tó ń bá frustrate ẹ tán, á dàbí kí olúwa ẹ lọ kú dànù ni. Tó bá gbé mi lè torí pé wàhálà wọn fẹ́ pọ́n, fẹ́ ya wèrè, tún gbẹ́lẹ̀ kẹta lé. Tó bá gbẹ́lẹ̀ kẹta dé tí wèrè yẹn fẹ́ gbóná, ìwọ wẹ́lẹ̀ kẹrin kò gbélé, wàá rí pé òjijì ló máa tutù. Èmi ń sọ fún ẹ.
O fẹ́ para ẹ. O fẹ́ para ẹ.
Wo, ogun la wáyé wá jà.
Irọ́, èmi ò wáyé ogun.
Tó o bá ya wèrè kó sán lórí gidi, àwọn obìnrin yẹn tó ẹ báyìí náà máa panú ẹ.
Èmi ò tẹ̀ wáyé ogun rárá, mo ò wáyé ogun o. Tó bá yá ló máa bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ màmá ẹ̀ ṣì wà láyé kìíní kan kí wọn ṣé màmá ẹ̀ máa gbé for life?
In as much tí màmí ṣì wà láyé, kò sí ogun kógun kan tó bá ń bọ̀ báyìí kó máa nìṣó ni màá bá ń bẹ̀.
Àárẹ̀ wọn.
Ọ̀rẹ́ mi, jẹ́ á jáde, jẹ́ á jáde.
Ibo là ń lọ?
Jẹ́ á lọ ṣe fàájì, jẹ́ á jáde, ó ti ń dán bí báyìí, jẹ́ á jáde, jẹ́ á jáde.
His Excellency. His Excellency.
Ohun tí yóò tó tó ń fọwọ́ fà, tó bá jálè yọ lórí kò fara mọ́. Wọn ò sọ pé kọ́mọdé má dẹ̀tẹ̀ rárá rárá, tó bá ti lè dánú igbó gbé, ìwọ ló mọ yẹn. Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ayé yìí ò lè, ilẹ̀ ń yọ̀. Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ọ̀rẹ́ mi, ṣe pẹ̀lẹ́. Ayé kò lè rárá. Ọ̀rẹ́ mi, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, oh, ayé yìí ò lè, ayé yìí ò lè, oh, ilẹ̀ ń yọ̀. Ohun tí yóò tó tó ń fọwọ́ fà, tó bá jálè yọ lórí kò fara mọ́. Wọn ò sọ pé kọ́mọdé má dẹ̀tẹ̀ rárá rárá, tó bá ti lè dánú igbó gbé, ìwọ ló mọ yẹn. Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ayé yìí ò lè, ilẹ̀ ń yọ̀. Ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, ọ̀rẹ́ mi, ṣe pẹ̀lẹ́. Ayé kò lè rárá. Ọ̀rẹ́ mi, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, oh, ayé yìí ò lè, ayé yìí ò lè, oh, ilẹ̀ ń yọ̀. Ọ̀rẹ́ mi, ṣe pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́, oh.
Daniel, There's a fire on the mountain.
Yeah. Adeyinka, see, whatever it is, ó máa sọ náà ni. Ìwọ máa wò pé lẹ́yìn mọ̀mísí àtàwọn káwá tún wáyé àwọn ìyàwó ẹ̀, èmi lẹni tó tún kùn tó lè sọ anything fún un. There is no problem without a solution. So tell me, what is it?
Sórí àwọn ìyàwó tí mo kó jọ sílé, wọ́n ti fẹ́ pa mí. Ó ti dé stage tó jẹ́ pé ìjà nílé ní ìjà ní lọ́la, kò wá sí béèyàn ṣe fẹ́ sinmi nínú ilé yẹn rárá. Wọ́n tiẹ̀ tún wá ti develop strategy tuntun kan sìn, bọ́n ṣe máa máa bá mọ́mì mi ṣorogún nínú ilé, nǹkan tó ń sáré ẹ̀ nìyẹn. Anything tí ìyá yẹn bá gbé kò mọ́ gbé. Imagine, nínú ilé ọmọ wọn. Sórí bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, mi ò tí ì jẹun. Wọ́n tún ti wá plan bí wọ́n ṣe ní máa dáná fún mi mọ́. Kí láǹfààní àpò ta ni tó ń sanwó nù? Tí wọ́n bá yọrú ẹ̀ dànù kúrò lára aṣọ, kò sí ìwúlò kankan.
Déyìnká, ṣo fẹ́ gbọ́ ti tèmi? Ṣo máa gbọ́ ti tèmi?
Of course.
You need a vacation.
Nígbà ìṣòro wà á máa rí mi. Nígbà ìpọ́njú wọn ní fi ọ́ sílẹ̀. Tẹ́gbìn bá dé máa fara mọ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í jà, ìfẹ́ kì í ṣẹ̀tàn, káwa ní ìfẹ́. Ọkọ wa ni. Ìwọ láyọ̀ mi, ìfẹ́ ọkàn mi. Ọkọ wa ni. Ah, ayọ̀ ọkàn mi o. Ọkọ wa ni. Ah, ìfẹ́ ọkàn mi. Ọkọ wa ni.
What's the problem? Kí ló ṣe? Kí ló dé tójú ẹ lè báyọ̀? What's the problem?
I'm not happy.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o need mọ́tò tuntun ni? Àbí kí ló fẹ́?
Anything, darling, mi ò need anything. Inú mi ò kàn dùn ni. Inú mi ò dùn, kí ni mo ṣe fún ẹ? Ó sọ pé ó love me now. Inú mi ò dùn pẹ̀lú bí tó gbé mi wá yìí. Tí kì í béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Tí èèyàn ní ajá, tó dẹ̀ mọ̀ wípé ajá tóun ní yìí, òun nífẹ̀ẹ́ dénúdénú. Tó wá fi ọwọ́ ara ẹ̀ mú ajá yẹn, tó wá mú lọ sáàárín àwọn kìnìún.
Ah, ó fẹ́ pajá yẹn ni.
Fine. Darling, ó fẹ́ pa mí ni. Báwo ló ṣe máa mú mi wá sáàárín àwọn lioness? Ṣó fẹ́ kó pa mí ni? Ah, àwọn ìyá yìí fẹ́ gbé mi mì, ó ti sú mi.
Wo bí, wo bí, wo bí. Kò sí nǹkan kan tó ń lè ṣe fún ẹ. You are my number one priority. Sórí anybody nínú wọn, and I'm saying it, if anybody tó bá ní kó má ṣe nǹkan tó fẹ́ ṣe nínú ilé yìí, tell me, màá deal pẹ̀lú ẹ̀. Kódà kó jẹ́ màmá, jẹ́ kí n mọ̀, màá mọ̀ bí mo ṣe máa handle situations. Wo bí, èmi ní tiẹ̀, o ò ní kán kúrò o. Ṣé bí kán kàn sọ fún ẹ kó o ṣe tiẹ̀ ni?
Problem tí mo ní gangan nìyẹn. Bí mo ṣe ní kán sùn wọn sùn. Mi ì dẹ̀ tún mọ bí mo ṣe máa lé wọn.
Wo bí, wọ́n máa sún fún ẹ lọ́rọ̀ yàn. Bó ṣe ká sún wọn ni, a máa wá bá a ṣe máa sún wọn. Wọ́n máa sún fún ẹ.
Ẹ no, no, èmi ti mọ nǹkan tá a máa ṣe. Kò sí nǹkan tá a máa ṣe. Wo, èmi àti wọn ní ní problem kankan mọ́. Darling, ò dẹ̀ jọ. Ló gbálé fún mi níta, dé kí n máa dá gbé. Ṣé bí mo ṣe wà nínú ilé yìí, inú ilé yìí máa ń gbóná mọ́ mi. Ṣé ló dàbí bakery tí àwọn oní bread ti ń ṣiṣẹ́? Inú ilé tó máa ń gbóná ní òde jọ náà.
Ó mọ nǹkan tá a máa ṣe. Mi ò ní lọ gbalé fún ẹ níta. Tó bá tiẹ̀ wá burú títí, a ní àwọn ilé níta. I will just ask you pé kó kó lọ kan nù wọn. Ṣùgbọ́n rárá, ibi ìbá ilé mi àti ẹjọ́ máa wà. There won't be problem, please. Kò ní sí issue, máa bọ̀, máa bọ̀. Wà ń bí. Sórí ẹnikẹ́ni nínú wọn tó bá lóun máa ṣe nǹkan kan, èmi àti àmọ́ bá ṣe máa deal pẹ̀lú ẹ̀. Ṣó ti gbọ́? At all times tí ẹni mò ń ṣe. And ìwọ ni number one priority mi nínú ilé yìí.
Èmi tiẹ̀ tún ti wo nǹkan kan tá a máa ṣe.
Okay.
Ìyẹn dẹ̀ máa help èmi àti ẹ̀.
Okay.
Ọmọ nǹkan tèmi wò ó mọ̀ pé inú ilé yìí ó tóbi dáadáa.
Yeah.
Bóyá kó wá nǹkan kan ká fi demarcate ẹ̀. Side kan máa wà fẹ́mi, èmi á lè máa gbàbẹ̀ wọlé, máa máa gbàbẹ̀ jáde, èmi àti wọn ò ní máa ríra wa rárá. Ìwọ nìkan ni mo máa máa rí.
Ká block ilé off.
Àbí náà ó máa fine bẹ́ẹ̀.
No, no. Okay, tó bá jẹun tó fẹ́ nìyẹn, màá wá nǹkan ṣe sí. But for now, jẹ́ ká ṣe máa manage wọn, ṣùgbọ́n.
Wàhálà àwọn ìyá yìí pọ̀, wàhálà wọn pọ̀ ju tèmi lọ.
Mo mọ̀. Àwa gan máa fúngun mọ́ wọn. A máa fúngun mọ́ wọn, ṣó ti gbọ́?
Dẹ̀ mọ̀ pé ọmọ bá ní mí, mi ò fẹ́ wàhálà.
Take care easy, please.
All right, darling.
Sure.
Ṣé kí n lọ dá wàhálà rẹ̀ láàárín àwọn kan báyìí ní kẹ́ni pẹ̀lú ọkùnrin kan báyìí tí ń pè ní ṣógẹ́ tí máa ń dìpíà kẹ̀kẹ́.
Ṣógẹ́.
Ṣógẹ́.
Ah, lóyà yẹn ni, lóyà.
Ìjà tó láti pé ní òun jíjẹ chicken gan kan nǹkan tó pé òun rà fún ọ, òun gbà tó wá yá ọ wá ní pé òun ṣe kinní lọ, ó ṣe kinní gbọ̀n jẹ chicken. Àti pé chicken tèmi, wọ́n là ń pè layers ni. Ẹ̀yin bí mo ti ń jẹ ọwọ́ ìsàlẹ̀ rẹ̀.
Jẹ ẹ gbọ́njú mọ yèyé rẹ, yèyé rẹ.
Rárá o, lọ́wọ́ mi ti ṣe family planning o.
Nice one. Lovely.
Ọ̀dà.
So nice.
Ara mi rírí.
Àbí pílò kọ̀? Láì pé òsì pílò nù ilé.
O ṣe ọkọ mi. O ṣeun bá mi ta lẹ́nu. Iṣẹ́ ni. My dear.
Ládùúrú pílò tó kúnlé.
Bá mi gbé sí ibi tí ojú gbogbo tó ti máa máa wò ó.
All right, ma.
O ṣe.
Wow. This is lovely.
Ṣé bóun náà tún ló ń lè wọ́n?
Òun ni màmí. Òun ni.
Àbí mọ́ọ̀gì kọ́. Níbi mọ́tò wà bẹ́ẹ̀ kí wọ́n máa fi ṣe bẹ́ẹ̀ ni. Mọ́ọ̀gì 1,000 tó kún kitchen.
A ṣe o, a kú ọdún òní. Ariwo kan ni mí sí.
Bẹ́ẹ̀ ni o.
Pílò pọ̀ ń lé jáǹtì rẹ̀ rẹ̀. Táyìndé ní. Pílò tó ní lórí bẹ́ẹ̀dì rẹ̀ nìkan yóò fẹ́ tó mẹ́fà. Kí á ní, kí á ní, kí ni ẹnìkan ò ṣe.
Àbí ẹ wo kọ́ọ̀pù.
Fọ́tò tuntun gbẹ́ńbẹ̀ gan sọ́jọ́.
Kò jọ kọ́ọ̀pù tẹ̀bí kò ó lè má ju 1,000 lọ.
Ṣé kọ́ọ̀pù làwa rí mu mi?
Ẹ wo àdúrà wà làwà ní táwọn ó ṣe fún ọmọ lọ́jọ́ ìbí kó ṣàmọ́dún ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, tó bá bí yín nú, ẹ má bínú. Nígbà tí mo wà ní secondary school ní form 4, a kàwé literature kan tí Shakespeare sọ̀rọ̀. Ó ní there is no way you can see the heart's construction from the face. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn ẹlòmíì á fi ẹ̀jẹ̀ sínú, wọ́n á tutọ́ funfun jáde.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan lè wà tẹ́ pé eyín òkè ni wọ́n hù, tí wọ́n bá gba àdúrà òdì ní. Ẹ jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Èmi ni mo bí, èmi ni mo tọ́, ọmú àyà mi báyìí òun ló mu.
Ẹ wo mọ́mí, ó mu tàwa náà.
Bẹ́ẹ̀ ni o, ojoojúmọ́ ní mú.
Ó mu tàwa náà.
Ọyàn ò sì jọyàn lọ.
Àyìndé mi.
Màmí.
Ọlọ́run á bá mi dáàbò bò ẹ́.
Àmín.
Ọlọ́run á ṣẹ́gun fún ẹ.
Àmín.
Àwọn arógòbògò jẹ́, wọn ò ní bògo ẹ jẹ́.
Àmín.
Àwọn olórí burúkú, àwọn olòṣì ènìyàn, wọn ò ní rí tiẹ̀ ṣe o.
Àmín, màmí.
Méjì ló kù tí ń fẹ́ sọ. Gbogbo àwọn tí wọ́n ṣe àmì, Ọlọ́run á bá mi gba àdúrà wọn.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ò ṣàmì, wọn ò ní bá wa ṣọdún tó ń bọ̀.
Àmín, màmí.
Kì í ṣe tí kú o, kì í dẹ̀ ń ṣe tààrùn. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, Ọlọ́run á pààrọ̀ wọn ni.
Àmín, mọ́mì.
Lórúkọ Jésù, ààyè wọn á ṣòfò ń bí.
Àmín, mọ́mì.
Ọlọ́run di ẹrù mi o.
Ọlọ́run ilé wa ń di ẹrù wa.
Àmín, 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 wìtìwìtì. Àmín, Ọlọ́run sílẹ̀kùn àdúrà lẹ̀.
Ẹ ṣe mọ́mì. Àgbáyé àdálẹ̀ fún wa. Á dẹ̀ máa rí yín bá. With your permission, ṣé a lè gé cake?
Dìde, wọ́n fẹ́ gé kéèkì.
Nǹkan tá à ń dúró dè látàárọ̀ náà Mẹ́ka ya fọ́tò.
Oh.
Yeah. Ẹ nísìnyí a máa gé kéèkì, a máa spell orúkọ olówó orí mi. Àyìndé la máa lò.
Ẹ má yẹ kó fọ́.
Ń pẹ́.
A Y I N D.
Dé dé Àyìndé. Ẹ kú oríire.
A kú oríire kan máa lọ́jọ́ mi.
Màámi.
Ẹ ṣé màámi.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, màámi. Ah, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyàwó mi tó kù.
Tọpẹ́.
Ṣe lọ́fà yẹn.
Ah.
Kí la fúnra wa fún?
Ah.
Ṣe lọ́fà yẹn.
I think it's time for pictures. Mama, can I have you here? Please. Ẹ ṣé. Thank you.
Ọ̀hún mi lẹ́yìn máa bọ́ sí i.
Ah, Princess Ọmọ́tọ́lání. Máa bọ̀ báyìí.
It's good. This way. This way.
Kó máa bọ̀ níbo? Ẹ wo, má débi o. Tó bá ẹ sọ fún kó má débi, kó má bọ̀ níbo? Mo ti ẹ̀ gbọ́ tèmi. Ẹ mi ṣèbí ẹrú Ọlọ́run lèmi, èmi ò lè sínú fọ́tò ẹ, kò sí problem. Àmọ́ senior ẹ dìde, senior ẹ kó wà mí báyìí, ẹ̀yin náà dìde jáde. Ẹ bọ́ síbí. Àwọn ẹ ṣe ní pé ẹ má ẹ̀ka dá wà lálẹ́ o. Àwọn ní senior, òun ló mímí láìkẹ́ tí sọ̀tọ̀ sí jáde.
Kí ló ń ṣe?
Àwọn ló ẹ̀kọ́ dúró síbi number two, number two ló ẹ̀kọ́ dúró síbí mi nígbà. Má gbèjà ẹ.
Ṣẹ́rí, ṣẹ́rí.
Má gbèjà ẹ.
Ṣẹ́rí, màámi.
Ní sùúrù, Àyìndé, má dá ló ń jàre. Èmi ò mọ̀ wáyé fọ́tò kẹ́mi jẹ́ kéèkì.
Number two, number two ni ẹ̀ náà tó bá jó ní mẹ́ta sọ tọ́jú oníranù.
Mama. Máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí.
Mama, báwo lẹ ṣe ń ṣe báyìí?
Màámi, màámi.
Ó yẹ yín mà, as a civilized person.
Photographer senior ẹ ti pọ̀ jù, mi ò ràn yín. Mi ò ràn yín.
Ojú mi! Ojú mi o! Yé, ojú mi! Ojú mi, ojú mi! Yé, ojú mi, ojú mi!
Ṣáta ló fi rẹ lójú mi, kí ló dé? Kí ló dé tó bẹ́ẹ̀?
Yé, yé, yé! Yé, ojú mi! Yé, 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 yé! Ojú mi, ojú mi! Ojú mi!
Doctor, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Bí ṣé wọn tẹ̀ lè jẹ nǹkan kan mọ́, tí nìkan ló kàn ń mu.
Ẹ dẹ̀ wo kí nìyẹn fẹ́ máa ṣe lára wọn. Ẹ jọ̀ọ́.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín láti ṣe. Number one, ẹ mọ̀ pé ẹni tó ti ń dán gbogbo ṣe fúnra rẹ̀ tẹ́lẹ̀, tó wá di wípé ó need help èèyàn láti ṣe virtually everything, ó tó nǹkan tó máa múyàn ronú. But nǹkan tí màá kàn bẹ̀ yín fún ni wípé ẹ jọ̀ọ́, ẹ máa ṣe àwọn nǹkan tó máa múnú wọn dùn. Ṣé ti gbọ́? And ẹ ṣe pé mo ṣe tún check wọn ni. Any accident tó bá result sí spinal cord damage, Ọlọ́run nìkan ló lè bá wa ṣe. Then to ease yourself, àwọn nǹkan tá a máa ń sọ fáwọn ìyàwó àbí ọkọ ẹni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, ẹ avoid àwọn oúnjẹ tó lè máa jẹ́ kán ní bíi diarrhea to ease your own stress. Then ẹ make sure pé diaper wọn, ẹ change it time to time and make him feel happy. Ẹ má jẹ́ ká wọnú room wọn ká rí i pé wọ́n ti ṣe àwọn àrùn sára, ó ń bẹ̀rẹ̀ sí ní rùn. Ó lè jẹ́ kí patient gan kò ṣe nǹkan tí ò yẹ fúnra rẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn ni? So, but nípa ti health wọn, àwọn máa fún wọn láwọn oògùn tó yẹ ká fún wọn, a dẹ̀ máa gbìyànjú. But all I can tell you is you need to be prayerful. Ọwọ́ Ọlọ́run ní gbogbo nǹkan wà. Kò sóhun tọ́nà wọn lè ṣe.
Dókítà, ẹ dúró, tí n bá get in dáadáa, ṣé nǹkan tó ń ṣe ọkọ mi yìí, ṣé kò ní solution rárá ni?
Mi ò sọ bẹ́ẹ̀. Medically, it's almost impossible. Mi ò sọ pé it's absolutely impossible. It's almost impossible láti ṣe anything lórí ẹ̀. Ṣé ti gbọ́? But with God, all things are possible. Ẹ má ronú. Ṣé tẹ́yìn bá ń ronú, ó máa affect àwọn. Make him happy, take good care of him, let him eat good food. Not in quantity, but in quality.
Ẹ ṣé gan, dókítà.
Ẹ ṣé gan, ma.
Ẹ ṣé. Ah, báwo wá ní ti wíṣẹ tẹ́ sọ pé má bá wa gbé wá?
No, which in fact, ṣe mọ̀ pé ìgbà tí ta ọkọ yẹn tó kàn mí mo torí pé ẹ̀ tí wọ́n ti wà use money. Tí o tán bá ti èmi wá sọ pé èyí tá a máa fi gbé ìyẹn wá. Ká má gbé, ká má máa fix wheelchair fún yín, so we get another one.
Okay. Ẹ ṣé gan, dókítà, ẹ ṣé gan. A dúpẹ́ sà.
Ẹ ṣé, doctor.
Ṣé nǹkan tí mo fẹ́ máa jókòó tì rèé lọ́mọ kékeré ara mi tí mo wá láti ilé ọlá, èmi ìyá ọba lọ́la? Hey, ṣé bí mo ṣe fẹ́ dìyà ọba lọ́la ni? Kí ni ìjókòó mi gan-an?
Pẹ̀lẹ́ Àyìndé, rọra rọra, ṣé wàá sinmi ń bínú dúró? Ṣé wàá sinmi?
Mami. Ṣé kí n ṣe pé mo ṣẹ̀sín báyìí? Ẹ wo gbogbo àwọn ìyàwó tí mo fowó kó jọ. Gbogbo wọn pátá náà ti fi mí lẹ̀ tán ti lọ. Our husband, our husband, èmi ọkọ tá à ń kúlé lórí. Mo wá dẹni tí ò lẹ́nì kankan.
Àyìndé, gbogbo ohun tó sọ pátápátá, èmi mo jẹ̀bi ẹ̀ jù. Èmi nígbà tó ń dùn tó ń lárinrin, ìbí mi ni mò ń encourage ẹ pé kò fẹ́ wọn, tí kan bá ṣẹ̀ ká gbá wọn dànù, ká tún mú mi. Èmi ni mo encourage polygamy fún ẹ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, èmi ni mo jẹ̀bi ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, dáríjì mi, dáríjì mi.
Mami, púpọ̀ nínú ẹ̀bi náà kò ń ṣọwọ́ ẹ̀yin nìkan ló ti wá. Èyí tó wà lọ́wọ́ mámà náà wà ń bẹ̀. Púpọ̀ nínú ẹ̀ ọwọ́ èmi alára ló ti wá. Bẹ́ẹ̀ mi ò kú sọ pé mo fẹ́ fẹ́yàwó láti ilẹ̀, màmí.
Mi ò rò rí pé máa láya kejì. Mámà fúnra wọn ló fààyè gbà mí.
Young man, do you mind if I smoke?
Not at all, ma. Not at all.
Thank you very much. Yorùbá ni ẹ kẹ́?
Ah, bẹ́ẹ̀ ni mà, Yorùbá ni mí mà.
I must say, mo really, really enjoy ride mi pẹ̀lú ẹ. I mean, many a times tó jẹ́ pé bá ti wá sí Naija bẹ́ẹ̀ yẹn, àwọn drivers tó máa ń gbé mi, púpọ̀ nu wọn olórí burúkú ayé yìí ni wọ́n. Gbogbo nǹkan tí ò kàn wọ́n náà náà dẹ̀ tún máa máa béèrè. But you, ó calm, ó farabalẹ̀ gan, and if I must say it, you are handsome and sexy.
Thank you, ma.
That's nice. Really. Ah, oh my gosh. Ó dẹ̀ ń drive bí ẹni pé ó ti lọ sí America rẹ̀. I mean, wọ́n observe gbogbo highway code and all those kind of shit, you know what I'm saying?
Actually, ma, àwa lọ sí driving school and gbogbo rules tó rọ̀ mọ́ driving pátápátá náà kọ́ wa tá a lè gba certificate.
Wow. You even sound more than averagely educated.
Àmọ́ kàwé mà, I have BSc, ma. Bẹ́ẹ̀ni, mo kàwé, mo lọ sí university, ma.
Wow. So kí ló wá dé tó wá ń wá taxi?
Iṣẹ́ tí kò sí ló jẹ́ kí n máa dọ́gbọ́n fi lè pawọ́dà. And neighbor wa kan nílé, ó ní spare motor nílẹ̀, lèmi náà wò pé kí n máa fi ṣe Uber káàkiri. Tèmi náà bá ń rówó, màá tún máa rówó fi deliver fún wọn náà mà.
That is what I call the power of positive thinking. That's very nice, very good. Èmi náà tó ń wo yìí, èmi ò ń gbé bíbá yìí tààrà, but mo ní businesses ń bíbá yìí àti ní overside lọ́hùn níbi tá à ń gbé. Mo dẹ̀ láwọn ọmọ tó ti wà grown up. But àwọn ọmọ mi, tí n bá sọ fún wọn, ẹ tiẹ̀ ká lọ sí Nàìjíríà, ẹ jẹ́ ká wá lọ bójú tó gbogbo nǹkan tá a fi sílẹ̀ ńlẹ̀. Níbo? Wọn kì í fẹ́ gbọ́ o. Ẹ̀yin ò dẹ̀ lè fi gbogbo ara bá wọn wí because of state of the nation, insecurity, gbogbo wọn kidnap lẹ́ni, gunmen lọ́la, kò síná, kò sómi, èèyàn ò lè rìn at any time tó bá wọn. So, èmi náà ni mo ṣì máa tún padà wá ṣe gbogbo nǹkan tó bá yẹ ká ṣe ní Naija, so. Ah, but ó ní pé graduate ni ẹ.
Yes, I'm a graduate.
Wow. Like I said earlier on, I like you.
Thank you, ma. Èmi náà like yín, ma.
Ṣé tí n bá fẹ́ kó máa gbé mi constantly throughout my trip, ṣó máa máa gbé mi?
Ah, of course, mi ò mind, ma. Gbogbo ìgbà tẹ́ bá need mi, màá máa kàn sí yín lára. Kò sí ohun tégún mi ń ṣe náà tí ò bá rọ̀ jù. Màá máa wá báyìí, ma.
So kò gbà wípé o ò lè ṣiṣẹ́ ẹlòmíì mọ́, iṣẹ́ mi nìkan ló máa máa ṣe.
Ah, of course, tẹ́ bá ti ní máa ṣiṣẹ́ yín nìkan, màá máa ṣe, ma. Yes, ma.
That's nice. But before kí n tó lọ, aláti wá nǹkan ṣe sọ̀rọ̀ taxi wíwá yẹn. We'll look for something better for you to do. Just give me some time.
Ah, ẹ ṣé gan ma, ẹ ṣé, mo dúpẹ́ ma. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you, ma.
That means pé máa exchange number ẹ pẹ̀lú mi, and of course ó máa mọ ibi tí mò ń gbé, so.
Okay, ma. Okay, ma. Okay, ma.
You can feel free to drop in at any time.
Ṣé ìyànà yín ni, ma?
Oh yeah.
Okay, ma.
Ṣé GPS sọ pé bẹ́ẹ̀ ni ìyànà tó?
Bẹ́ẹ̀ni, ma.
All right. Tí GPS bá ti sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà nìyẹn.
Okay.
You're so cultured.
Àyìndé.
Yes, mommy.
Ah, kí ni gbogbo yẹn ń sìn? Mo ti sọ, o fẹ́ máa embarrass mi. Èwo ni mummy, mummy, mummy? Ṣé o fẹ́ kí n máa feel pé relationship mi pẹ̀lú ẹ̀ ó wà incestuous ni?
Ẹ má bínú mà. Bọ́n ṣe kọ́ wa.
Má pè mí ní mummy mọ́, wọn ò lè kọ́ yín pé kó máa pẹ́ni tí ìwọ pẹ̀lú ẹ̀jọ́ ńlá jọṣepọ̀ ní mummy náà.
Ṣé ẹ mind kí n kú máa pè yín ní mama?
Mama is okay. Mama flies well with me.
Mama.
Má yẹ kí n bínú sí ẹ o.
Ẹ má bínú.
Anyway, mo ti ní má pè mí lórúkọ. Rí mi fín. Mo ti ríra mi fín already. So rí mi fín. Okay?
Okay.
Má embarrass me now.
All right.
Yes. That reminds me. Nǹkan tí mo fẹ́ bi ẹ́. Tell me something. Kó tó di pé èmi àti ẹ a bẹ̀rẹ̀ sí fẹ́ra wa, ṣé o ò ní girlfriend ni? Bóyá girlfriend kan tó jẹ́ pé ẹjọ́ ti máa ń ṣe wọléwọ̀de, tó jẹ́ pé tó bá tiẹ̀ dàgbà, ká ní pẹ́rù mi ò sínú picture yẹn.
Mi ò ní girlfriend rárá o.
O ò tiẹ̀ lẹ́nì kankan bóyá tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de tẹ́lẹ̀ tó jẹ́ pé ká ní pọ̀rọ̀ dé orí ẹ̀ náà, o lè marry ẹ̀ nìyẹn.
Mama, the truth is that mo ní ẹni tí mò ń fẹ́ ń gbà yẹn.
Good.
But ìgbà tó ti di pé issue responsibility lé ní lọ́la and mi ò lè meet up torí kò sí much lọ́wọ́ mi. Bó ṣe ṣáà bẹ̀rẹ̀ sí ṣàwọn ìwà kan nìyẹn. Bí mo ṣe yá jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ìgbà tó dẹ̀ di pé ìgbà tèmi àti ẹ ti ń fẹ́ra, tó dẹ̀ ń tọ́jú mi tí mò ń wà òkè báyìí. Kò wá ní dáa kó jẹ́ pé ládùúrú oore tó ń ṣe fún mi, kí n máa wá fi bí ṣú ẹ, kí n máa wá lọ máa máwọn ọmọ kan bí kan also.
Well, local thoughts ní gbogbo yẹn. Ó máa ní girlfriend o.
Ṣé ẹ fẹ́ mi mọ́ ni?
Mo ń fẹ́ ẹ, à ń fẹ́ra wa, ọkọ àti ìyàwó náà sì ni wá bá ṣe wà yìí. Ṣé o mọ kinní kan? Ṣé o mọ pé mi ò lè bímọ fún ẹ?
But
Kò ń ṣe pé mi ò lè bímọ fún ẹ o, but mi ò ní bímọ fún ẹ torí èmi ti bímọ tán. Ó dé láti lọ́mọ tiẹ̀.
But we can as well adopt a child.
No, no. Sórí ìfẹ́, o mọ tó ń pè ní ìfẹ́. Ìfẹ́ tó bá jẹ́ ìfẹ́ tòótọ́, ìfẹ́ tí kò ní ẹ̀tàn nínú, kò kí ń wà selfish. I have your interest at heart. Èmi ti bí àwọn ọmọ tèmi. Mi ò dẹ̀ fámúlùmálà láàárín wọn. Ó ti yẹ. Mo fẹ́ kí ìwọ náà bímọ, so mo fún ẹ láàyè. Tó bá ti rí fine babe tó mọ̀ pé ìwà wa àti ẹ máa bára yín. What is it? Ṣé Ọlọ́run máa gbé? Máa tọ́jú gbogbo yín náà. Wàá kàn jẹ́ kó mọ̀ pé ìyálé ẹ̀ rèé o. Ó dẹ̀ fi mí sáàyè mi.
Má bẹ̀rù pé anything, nǹkan tọ́mọ máa jẹ, tí ìyá ẹ̀ máa jẹ, Ọlọ́run máa pèsè. Kọ́kàn fi ọwọ́ tèmi wọ̀ mí, kán fún mi ní respect mi. Ó tán, you have to marry someone your age, your age group, tó máa ṣàbíamọ fún ẹ. That is what I want.
Ah, Mama, if I will get you clearly, ohun tẹ́ ń sọ fún mi nísìnyí ni pé mo free láti fẹ́ yàwó mi.
Of course.
Kí n dẹ̀ wá fẹ́ wá sí ilé tẹ́ ẹ kọ́ yẹn.
Yeah, Not?
tá a jọ ń gbé.
Yeah.
Ẹ mind.
At all. Kí ni mo sọ fún ẹ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn? Ìfẹ́ kò kí ń selfish. Mo mọ̀ pé mi ò ní bímọ fún ẹ. Not that pé mi ò lè bímọ fún ẹ, mi ò ní bímọ fún ẹ because mo ò fàmúlùmálà láàárín àwọn ọmọ mi. Ó ti yẹ, so you have to make your own family.
Ẹ ṣé ma. Ẹ ṣé.
What's wrong with you?
Thank you. Thank you.
Àyìndé.
Mami.
Màmá ò ṣe nǹkan tó burú o, torí pé ó fún ẹ lórí ọ̀fẹ́ wípé kó lọ ní fámílì tiẹ̀. Ẹni mélòó ló ń gbarú ẹ̀? Ó dẹ̀ gba gbogbo wọn mọ́ra, kì í sì gbin, kì í sọ̀rọ̀. Ah, kò sẹ́bi kankan lọ́wọ́ ẹ o. Ó dáa, nínú gbogbo àwọn tí ó wá gbà ẹ́ láàyè pé kó o kó jọ yìí, tó o kó wọn jọ ní wèrè lóríṣiríṣi jọ yìí, èwo nínú wọn ló pa tàbí tó yé fún ẹ báyìí? Ta ló bímọ fún ẹ nínú wọn? Ọmọ ta la rí tọ́ka sínú gbogbo wọn pátápátá? Àti màmá.
Mami, ṣé pé bí mo ṣe wá ni mo ṣe máa padà?
Kò sí ní tọ́lọ́run ò lè ṣe, kò sí.
Mami, Àmọ́ ìtí ò ní ṣe ló pọ̀ jù.
Ọkọ wa ni. Ọkọ wa ni. Ọkọ wa ni. We are so compatible. My love for you is true. No deceit, kò sí ẹ̀tàn rárá. Rárá, rárá. Not how far, but how well and good. A chance is enough for me. Accept me, please. Mo wà fún ọ lọ́jọ́ gbogbo. Lọ́jọ́ gbogbo. Ọkọ wa ni. You are the love of my life, love of my life. Ọkọ wa ni. I find my peace in you, my love. Ọkọ wa ni. You are my love, my love forever. Nígbà ìṣòro wà á máa rí mi. Nígbà ìpọ́njú wọn ní fi ọ́ sílẹ̀. Tẹ́gbìn bá dé, máa fara mọ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í jà, ìfẹ́ kì í ṣẹ̀tàn.